Ẹ káàsán. Mo kí gbogbo àwọn ọmọ bíbí Kwara State lórí igun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo àwọn ọmọ bíbí Kwara State lórí igun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Mo wá kí gbogbo àwọn ọmọ Yorùbá lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àjíǹde máa jẹ́. A ó rí bá ti ṣe àárọ̀ náà gbégbà iṣẹ́ wa onídìíṣẹ́ oníṣẹ́ owó onídòwò olówó àmì àyè tó ní kálukú wà kò ní dagun mọ́ wa lọ́wọ́, àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí, gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa pé bí nǹkan bá ṣe ń lọ nílùú Kwara, bí nǹkan bá ṣe ń lọ pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, a ò ní jẹ́ kí tiwa kó di sí, a ò ní jẹ́ kó fò wá ru. Lẹ́yìn ọ̀kejì tó bá ti ń jáde, a ó máa gbé wá fún wa. Nítorí láti ṣe ní pé láti ṣe subscribe sórí channel kẹrẹ tẹ notification bell. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní ọ̀sán yìí, ọ̀rọ̀ mẹ́ta ni. Ọ̀rọ̀ mẹ́ta la gbé wá fún wa. Àkọ́kọ́ ni ọ̀rọ̀ ìlú Kwara State, insecurity in Kwara State. Ìyẹn àkọ́kọ́ dẹ̀, ó pín sóríṣi méjì. Àkọ́kọ́ ni wípé àwọn èèyàn tí wọ́n kó lọ nílùú Kwara, táwọn agbésùmọ̀mí, àwọn bandits tí wọ́n kó lọ ọ̀nà ìgbélé, àwọn 172 people tíjọba Kwara ò tí ì rí ọ̀nà bí wọ́n sì gbà wọ́n padà. Ìyẹn àkọ́kọ́. Then lábẹ́ta lákọ̀ọ́kọ́ yẹn gangan ni ìyẹn 200 tí wọ́n kọ́kọ́ pa nílùú yẹn, yẹn ta lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ lórí security network Ìrú Ẹkùn, Ìrú Ẹkùn security network lábẹ́ bàbá wa Olóyè Sunday Chief Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho Ṣà, tí wọ́n bẹ ìlú Èkó wò, tí wọ́n yọjú sí Ṣómólú Bàrígà. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ rí i pé wọ́n ṣe nǹkan kan fún bàbá, wọ́n ṣe nǹkan àràmàǹdà kan fún bàbá ní Ṣómólú Bàrígà. Ẹ̀yin ọmọ Bàrígà, kí ló dé tẹ̀ dẹ́rù eléyìí wò? Ẹ̀yin ọmọ Bàrígà, kí ló tẹ̀ ṣírú eléyìí? Kí ni wọ́n ṣe fún bàbá? Ẹ rí wò níbi fídíò yìí, ẹ jẹ́ ká farabalẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ìjọba ilẹ̀ Kwara, ẹ rí wípé wọ́n láwọn Fúlàní bòròrò yìí ló ń ṣe bọ̀ látijọ́ yìí. Kí ló dé tí àwọn tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí wọ́n gorí àpèrè, tí wọ́n bọ́ sí orí gubernatorial candidate nípínlẹ̀ Kwara? Ó ti tásìkò fáwọn ọmọ Yorùbá náà kí wọ́n dìde. Kí la fẹ́ gbéyàwó lórí rẹ̀? Tá bá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu, ẹ mọ̀ rí tó ń lọ ní orí fídíò yìí. Lẹ́ńká tó tẹ̀síwájú, ọ̀rọ̀ nípa insecurity ní Kwara State, ẹ rí wípé Ìrú Ẹkùn security network, àwọn ọmọ tó jẹ́ ọmọ bíbí Ìfẹ́lódùn kátàpá, àwọn ọmọ Kwara State tó jẹ́ ọmọ ojúlówó ọmọ Yorùbá, wọ́n ké pe bàbá. Bẹ́ẹ̀ ni gómìnà náà wọ́n lọ́wọ́ sí fún wọn wípé tí bàbá wọlé Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho Ṣà, wọ́n tẹ̀lú Kwara láti wá ran àwọn lọ́wọ́. Ẹ rí i pé àti gbé fídíò rẹ̀ jáde tí àwọn kan tó padà jáde lẹ́yìn wípé àwọn ò fẹ́ kí Ìrú Ẹkùn security network kó wà, àti gbé fídíò ẹ̀ jáde sẹ́yìn. Òkìní tó wà nílẹ̀ báyìí? Ká tó wá tẹ̀síwájú, ẹ̀ tẹ́ máa ń pè wá wípé ẹ fẹ́ máa ráwọn fọ́nrán wa ní gbogbo ìgbà tó bá ti ń jáde, tó bá ti wà lórí live, ẹ fẹ́ máa rí wa wò, tó bá ti gbé ṣọ́ọ̀ṣì jáde, ẹ fẹ́ máa rí wa wò, táwọn ìbá ń comment, ń bá reply sí comment kẹgbó ogun tó bá ń lọ lórí channel kó jẹ́ pé máa rí fídíò táwọn ẹ̀ jẹ́ káwọn sàlẹ̀ pàpàtà lọ́wọ́ tó àríta kó subscribe ṣe jẹ́ kára àfikà lé lórí báyìí, yóò padà yóò di subscribe, yóò gbé iṣẹ́, yóò gbàgbé sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ tí aago yẹ, aago yóò yí padà, yóò di aago 3, yóò wá tó wá lọ́tùkè wá sálẹ̀ tó kẹ́ pápátá ẹnì kẹ́ tẹ̀tẹ̀ bá ti tẹ̀ notification yẹn tán nínú ogún yẹn ní kéta bá ti wà lórí live, tá gbé fídíò jáde, tá gbé ṣọ́ọ̀ṣì jáde, ẹ̀ lọ́mọ jẹ́ ní àkọ́kọ́ láti máa ronú tó ń lọ. Ẹ tẹ̀lé mi ká lọ gbọ́rọ̀ bí nǹkan ṣe ń lọ nílùú Kwara. Ẹlẹ́ẹ̀kejì, nílùú Ṣómólú Bàrígà. Ẹlẹ́ẹ̀kẹta, kí ní ṣẹlẹ̀ nílùú Ìlọrin, pàápàá jùlọ nípa ètò gubernatorial candidate? Sọmọ Yorùbá ló yẹ kó jẹ́ àbọ̀mọ Yorùbá kọ́? Á wà tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí, á tún fi ẹbí fídíò yìí. Ẹ fìdílé nǹkan, ẹ wá nǹkan fìdílé, kẹfìtì gbéyàwó ìyàwó ọ̀rọ̀, nítorí wípé a ó tùsù látòkè, a ó tù sí désàlẹ̀ kòkò ní láti rí ohun tó ń lọ pápá pátápátá nílùú Kwara State. Ọ̀yá, ẹ tẹ̀lé wa ká lọ wo ohun tó ń ṣẹlẹ̀.
Àfàì bá wọn jà, wọ́n ń bínú, àwa ò gbèrò ìkà sẹ́nikẹ́ni. Abẹ́ní àfàì bá wọn jà, wọ́n ń bínú, àwa ò gbèrò ọ̀tẹ̀ sẹ́nikẹ́ni. Wọ́n ti wọ̀lú Ìlọrin, wọ́n ti wọ ìlú Ìlọrin. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé olóyè wa gba permission lọ́wọ́ Sheu àbí emir, mo kàn ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín ni wípé àwọn bandits tí wọ́n wọ ìlú Ìlọrin, àbáwọn terrorists tó ń pè wọ́n bandits tí wọ́n wọ ìlú Ìlọrin, ẹ jọ̀ọ́, ṣé wọ́n gba permission? Mo kàn ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín ní o, torí àáfàá sọ̀rọ̀ òjò kù ó lọ́lọ́run ṣẹ̀rí hun ẹlẹ́ẹ̀fẹ́ Sunday Igboho mọ́ ní Kwara State. Àwa ti ẹ̀fẹ́ nílùú gómìnà náà, ẹ lè má fẹ́ ní Ìlọrin, ṣùgbọ́n nílé gómìnà, Ìrù Ẹkùn has come to stay. Ayé ìgbà tẹ́ ń dé àwọn bàbá wa lórí mọ́lẹ̀, Ayé ìgbà yẹn ti kọjá náà. Wọ́n ti wá wọ ìlú Ìlọrin sìn. Obìnrin ẹyọ kan, wọ́n kó ọmọ ẹ̀ mẹ́ta. Mo ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín ní o, pípa tí wọ́n wọ ìlú Ìlọrin, tó ń bọ̀, tó ń kọ lẹ́tà, wọ́n wá gba permission lọ́wọ́ Shehu Emir, tó ń gba permission lọ́wọ́ wọn. Ẹ ní pé fàìbá wọn jà, wọ́n ń bínú. Àbẹ̀ní, èmi ò gbèrò ìkà sẹ́nikẹ́ni, wọ́n sọ mí dọ̀tá yín. Ọbùsìlámù ní, ọbùsìlámù ní, ọbùsìlámù wọ ọmọbìnrin yìí ọ̀sìbẹ̀rẹ̀ Ọlọ́run, ọbùsìlámù, ọbùsìlámù. Ìyá tí wọ́n kó àwọn ọmọ ẹ̀ lọ nísìn, ó ń lò jáàbù o. Bàbá tí wọ́n kó àwọn ọmọ tiẹ̀ lọ, ó ń kírun o, torí ẹ máa rápa ìrún lára bàbá yẹn. Mo ní kí wọ́n á bí yín ni o, kí kàn wọ́n á béèrè lọ́wọ́ yín wípé sáwọn Boko, àwọn family yín tó kàn family yín ni wọ́n, ṣé wọ́n gba permission lọ́wọ́ yín kán tó kó àwọn ọmọ tí wọ́n kó nílọrin? Wọ́n lọ́mọ kan fẹ́ ṣe wà, ó fẹ́ ṣe exam, final exam, bí university àbí poly ló wà, kó lọ fi serve. Wọ́n ti gbóhùn náà lọ. Ojú ìyá ni wọ́n ń lu ọmọ nílùkulù tí ìyá ò lè sọ̀rọ̀. Ọmú ìyá sẹ̀, ó fi super glue, ó fi dí omi yẹn. Ikú tó ń pa ọmọ tí ìyá ò gbọdọ̀ gbìn, ikú tó ń pa ọmọ tí bàbá ò gbọdọ̀ sọ̀rọ̀. Wọ́n wọlé sí ìlú Ìlọrin láago 11 alẹ́, wọ́n kó ògbó àwọn ọmọ lọ. Gbogbo ẹ̀yin òfò Ìlọrin, bó lẹ́wà nísìnyí? Gbogbo ẹ̀yin ìyá, mo ní fídíò many of yẹn, ìyá yẹn, mo ní fídíò yín lọ́wọ́ o, tó wá ń gbé fídíò sí yín lẹ́nu, èyí tó bú mi, èyí tó ṣépè. Ẹ fẹ́ gbọ́? Ọlọ́mọ pé mi ò bínú sí yín, torí tí n bá bínú sí yín, ó máa worst. Ọlọ́mọ pé mi ò bínú sí yín ló ṣe ń fi irú ọjọ́ èní ló ṣe ń wá sáyé. Wọ́n wọlé, wọ́n kó àwọn ọmọ lọ. Má ṣe. Ah! Yorùbá, Yorùbá, wọ́n kàn fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ ni. Wọ́n kàn fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ ni. Mò ń pariwo ń gba ẹ, ọbìnrin ọbùsìlámù, ọbùsìlámù, ọmọbìnrin yìí ọ̀sìbẹ̀rẹ̀ Ọlọ́run, ọ̀wọ́ ná, ọ̀wọ́ ná. Ẹ̀hẹ́n, tèmi nìkan ni máa wà nínú náà ni. À ń kó at least máa rí èèyàn méjì mẹ́ta tí máa mọ̀, àjọ máa chat, máa dàgbà, máa dògbò, tí máa lọ, máa gbé laptop dání bẹ́ẹ̀, máa gbé laptop dání bẹ́ẹ̀, fóònù dání, máa ra megabyte pọ̀ sórí ẹ̀. Amílẹ̀tà sí gba tó ń ṣe fóònù yìí náà, wọ́n ṣáà kírun. Gba tó ń ṣe mẹ́rùn, kí lórúkọ ẹ̀, tó ń ta data, àwọn náà ṣáà kírun. Àjọ máa wà nínú náà ni. A máa supply mi ní data, a máa browse, a máa chat, a máa ṣeré nínú náà, a máa dáná, a máa sebẹ̀, a máa jẹun. Wọ́n fi ẹ̀sìn tàn yín, wọ́n sọ mí di ọ̀tá yín. Ẹ̀ ń gbé fọ́tò mi káàkiri ń lọ. Gbogbo ẹ̀ tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ń ṣe wèrè, tẹ́lẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣe wèrè mọ́ wèrè. Ẹ kàn pariwo nǹkan tẹ́ ẹ ní, ẹ bá jáwọ́ àwọn nǹkan tẹ́ ẹ ní kan máa pa wọ́n dànù lẹ́yọ kọ̀ọ̀kan ni. Àṣẹ Elédùmarè ni, kò kí ń ṣe ọ̀rọ̀ èèyàn, àṣẹ àwọn orímọlẹ̀ ni. Ẹ̀yin tèmi, mo kí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá yín. Mo kí yín, ṣe dáadáa la bá yín? Ilé ńkọ́? A kú weekend, a kú palẹ̀mọ́ oṣù tuntun, oṣù ayọ̀ ló máa jẹ́ o. Thank you so much. Somebody said you are highly appreciated. Thank you. Mo kí ẹ ṣeun. Tó pélé tí ṣu ọmọ ṣe pápápá, wọ́n máa ń ṣe ní pápá. Let's quickly go to Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá tó lọ sí Bàrígà. Ẹ̀yin ará Bàrígà, ẹ ẹ̀ níwà o. Ẹ wo tí wọ́n ṣe fún Àdìsá ní Bàrígà, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run, tó pé àwọn náà kéré ńlẹ̀. Ẹ wo tí wọ́n ṣe fún olóyè ní Bàrígà. Ẹ̀yin ará Bàrígà, ṣé wà lẹ wù yìí? Ẹ wá sọ olóyè di aládò, aládò ò fẹsẹ̀ kanlẹ̀. Ẹgbẹ́ aládò ò fẹsẹ̀ kanlẹ̀. Ẹgbẹ́ ẹ wá mú olóyè, Ẹ wá tààrù. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Kí ni mo sọ fún yín, ẹ̀yin ará Bàrígà? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ dákun, bá mi bèrè lọ́wọ́ wọn, kí ló tí wọ́n. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, ẹ jọ̀ọ́, kí ló tí wọ́n gbé, kí ló tí wọ́n fọn olóyè rù, kí ló tí wọ́n ru olóyè sórí? Ẹ má yẹ ká tanra wa. Mo sọ lórí ṣó tí mo jùlẹ̀ láàárọ̀ yìí, mo ní ọ̀rọ̀ Sunday Igboho nílẹ̀ Yorùbá, ọjà òyìnbó ni tí ò mọ̀ pé nìkan ò wá. Táwọn kan máa sọ pé Sunday Igboho má dé ìlú àwọn o, Sunday Igboho má wá sílùú àwọn o, tí àwọn ọmọ Yorùbá tán dẹ̀ wá ń bẹ̀, táwọn náà ń dance to that tone. Àwọn kan rí Sunday Igboho, ó dàbí pé kí wọ́n kó sínú ẹ̀. Fídíò kan wà mí sí bá pé mo lè play ẹ̀ tán, bí 8 minute video ni, níbi tí ẹnìkan sọ pé ṣe ẹ fẹ́ wọnú ẹ̀ ni. Àwọn kan ń dúró de pé káwọn olóyè Sunday Igboho báyìí, kí àwọn fi ọwọ́ kan etí aṣọ ẹ̀. Ẹ mọ bí obìnrin onísun ẹ̀jẹ̀ nínú Bíbélì tó ní, tí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, bí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, bí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, ara mi yóò yá gágá, ara mi yóò yá gágá. The same way tí obìnrin onísun ẹ̀jẹ̀ tó ṣe believe tó máa fọwọ́ kan aṣọ, etí aṣọ Jésù, ìsun ẹ̀jẹ̀ ohun tó ti ṣe fún 40 years bó máa dá. The same way tí àwọn kan ní ìgbàgbọ́ ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pé tí àwọn bá fọwọ́ kàn báyìí. Ẹ má ẹ̀ka tanra wa o. Àwọn kan ti rí Sunday, àwa kan, not àwọn kan, I'm gonna repeat myself, mi mọ̀ lọ́dọ̀ tí àwa kan ti rí Sunday Ìgbòho bí òrìṣà. Èmi tí Sunday Ìgbòho pé mo lè fọwọ́ kan lára báyìí kí n dẹ̀ tọrọ nǹkan káwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ṣe fún mi. Yes, tí wà lélẹ̀ a máa pọ́n lé. Ànábì ò ṣe tẹ́lẹ̀ yìí fún ìlú ẹ̀, Jésù ò ṣe tó báyìí fún ìlú ẹ̀, wọ́n fi di orí tó fi dẹni oríṣàdá nílùú wọn. Àti sáà tí wà lélẹ̀ a máa pọ́n lé. Yorùbá Wuyì lò. Èyí ní 31st of July 2026. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tèmi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Yorùbá Wuyì. Ẹ bá wa fi opportunity yẹn, ẹ bá mi fi share video, ẹ bá mi fi like video. Bàrígà tí bàbá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá lọ, even kábíyèsí ọba Gbọ́láhàn Àkànbí, Àkànbí ṣáàdì púpọ̀ lọ́wọ́ mi, bàdìsá ṣe pọ̀ lọ́wọ́ mi, Àkànbí náà pọ̀ lọ́wọ́ mi. Wọ́n ní tí Sunday Ìgbòho bá gbé àpótí chairman, wọ́n ló máa wọlé. Tó máa wọlé àbí ò ní wọlé? Mò ń béèrè lọ́wọ́ yín. Wọ́n ní èrò tó tẹ̀lé Sunday, bàbá rí èrò àwọn gan fọ́. Wọ́n ní èrò tó tẹ̀lé Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà yìí, wọ́n tó bá gbé àpótí fún chairman ní Bàrígà yìí, wọ́n ló máa wọ ilé. Tó máa wọlé àbí kò ní wọlé? Àdìsá, thank you, God bless you. Ó ti wọlé o. Àdìsá, bò tiẹ̀ dìbò, ah, àwa a máa campaign bíi. Yes, mo ti sọ̀rọ̀ nípa ẹ, mo ti sọ̀rọ̀ sórí ti ẹ orí YouTube mi. Àwọn ICT Polytechnic tí wọ́n kó, Governor Dàpọ̀ Abíọ́dún, ilẹ̀ Yorùbá mà ti ń di nǹkan míì náà. Wọ́n wọ Ìlọrin, wọ́n kó àwọn ọmọ wọ́n lọ sí Ogun State ní ICT Polytechnic, bóyá Ìṣàrà àdúgbò náà pé bẹ́ẹ̀ lógùn State. Kódà àwọn wọn lọ pa lára àwọn ọmọ yẹn pàápàá, wọ́n kó àwọn kan lọ. Báyìí sọ pé kẹ́ máa ẹ lọ subscribe sí YouTube channel Yorùbáwùyí. Tó bá yẹ pé subscribe sí YouTube channel mi ní Mr Solomon, ẹ máa mọ̀ wípé mo ti ju fídíò yẹn lẹ̀ láàárọ̀ yìí. Ẹ máa mọ̀ pé mo ti ju fídíò yẹn lẹ̀ láàárọ̀ yìí, mo ti ju fídíò yẹn lẹ̀ sórí YouTube Yorùbáwùyí. Ẹ tẹ́ kàn máa ń rí ṣòwò wa randomly, tẹ́ máa wò randomly. No, tẹ́ bá ti wò, ẹ tẹ́ subscribe button yín, ẹ tẹ́ notification bell yín, àwọn ṣọ́ṣọ́ tí ìjọba jù sílẹ̀, ẹ má tètè rí. Àdìsá Ìgbòho lọ́kàn irú ẹkùn pípọ̀. Okay, now let's quickly go to Ìlọrin. Jẹ́ ká lọ sí lọ. Tó bá ti ń wọlé sórí ètò, ẹ bá wa tẹ̀tọ̀ pọ̀ lórí, ẹ bá wa like.
Ẹgbẹ́ mi ò láì kí n wọlé, kí n jẹ́ máa wá máa rojọ́, kí n máa pretend bẹ́ẹ̀ pé nǹkan sọnù, mò ń wá nǹkan káàkiri ńlẹ̀ẹ́lẹ̀, kí n máa ṣọ́ káwọn èèyàn wọlé. Èmi ò ráyè gbogbo mi ìmọ̀ ṣe ni mi ìmọ̀ má ti wo oríṣiríṣi àgbọn ṣe ṣó ń lọ tèmi nìyẹn. Tó bá pẹ́ dé class, tó bá bá a máa manage ẹ̀. Now let's quickly go to Ìlọrin.
Aago 11 wọn ká wọn mọ́lé, wọ́n bá jálẹ̀kùn.
Okay. Ṣápàdé Ìṣàrà ni wọ́n ti lọ kó àwọn ọmọ ní polytechnic náà. Ìlọrin lélẹ̀. Ẹ tẹ́ bá wà lórí TikTok, ẹ bá fẹ́ wò wá lórí YouTube Yorùbáwùyí, ẹ máa bọ̀ lórí YouTube wa. Ó kọ́ tẹ́ fi ń wò wá lórí TikTok yẹn náà. Ẹ pé TikTok wọ́n ti kán wá ń kó lórí TikTok. Èèyàn mẹ́sàn-án àbí mélòó ló ń wò mí lórí TikTok? Like, èmi ò kí ẹ̀. Ẹ máa bọ̀ lórí YouTube. Èmi wọn ò gbé lórí YouTube. Even Facebook mi gan-an, wọ́n ti kán wá ń kó lórí Facebook náà. Ṣé ẹ máa bọ̀ lórí YouTube. Ìlọrin rèé o. Ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà fa. Ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan. Ìlú tó kì í síná tó tún máa lùjọ náà. Ìlọrin ní ṣé lóòótọ́ ló jì síná tó tún máa lùjọ náà? Àwọn tó yẹ kó tó bá fẹ́ arrest yàn báyìí, wọ́n máa gbọ̀n ni. Pàtó ń ta lọ́lọ́ ní kò jẹ́ ìlú fìtínà. Ojú wọn á le kókókókó bí ojú adó fùrọ̀. Wọ́n ti mú rọ́rọ̀ àwọn wèrè. Ìlọrin ni wọ́n sọ yín dọ̀tá mi. Wọ́n ní ọmọbìnrin yẹn ó bú ṣìláàmù, ó bú ṣìláàmù, ọmọbìnrin yẹn ò sì bẹ̀rù Ọlọ́run, ó bú ṣìláàmù, ọ̀wọ́ náà ni. Yóò yá, iná ti yá. Mo láìkí wọná iná bọ́lẹ̀ pé náà kò síná bì kankan, kò síná, kò sádùjọ náà. Tó bá ṣe wàá gbà kó tó lọ, wàá tó padà wá, wàá tó wàá jẹ ìtókù nù ìyá ni. Now let's listen. Ìlọrin lélẹ́yìí. Ẹ̀wọ̀ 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 abiyamọ parọ́ fún yàrá ìyá kan ọ̀nà ń ṣe pé gbogbo nǹkan tá ẹ ṣe ni mo rí, gbogbo nǹkan tá ẹ ṣe nígbà yẹn ni mo rí. Kò sí nǹkan báyìí tá a rí kù. Àmọ̀ yín àní fídíò míì lọ́wọ́ nínú yín torí mi wá gbóná gan lórí péjì. Mo tún lè play fídíò lára yín because I have it on my, kí lórúkọ ẹ̀, mo tọ́jú ẹ̀ pamọ́. Mo lè play fídíò míì nínú yín tí wọ́n á ń gbé máìkì sí yín lẹ́nu. Ọmọbìnrin yẹn Yorùbá wuyì ló ń jẹ́ fọ́tò mi hàn yín. Èmi alóbìí lọ́rùn, ojú ti dá o. Ẹ má ya wèrè mọ́ Ọlọ́run lọ́wọ́ o.
Aago 11 wọn ká wọn mọ́lé, wọ́n bá jálẹ̀kùn. Ọmọ mi àgbà wọn kọ́ gbé, wọ́n ti sọ lẹ́sẹ̀ àtẹ̀yẹ ọwọ́ sẹ́yìn, wọ́n ti lù rédèrèdè. Wọ́n bá wọ yàrá kejì ara tèmi náà, wọ́n bá kó gbọ́ ọmọ jáde, àwọn ọmọ mẹ́ta. Wọ́n bá kó wa síta, wọ́n lù lù lù, wọ́n lù wá. Sá lówó lọ́wọ́, aláàlówó lọ́wọ́, owó tó wà lọ́wọ́ wa wọ́n ti gbà, ikú ti gbà, kò sí mi mọ́. A bá ń bẹ̀ wọ́n, wọ́n bá àtẹ̀mí gan ni wọ́n kó lọ. N kò di pé nsubú tán fipá gbé mi dìde tán nà mí mọ́lẹ̀, tí bá tó súré dìde tí ń lọ tí mo tún dànù. Àtàwọn fẹ́ kan òkè odò kan, wọ́n á ní kí n jòkó, báwọn míì ti ń bọ̀ lẹ́yìn lára wọn. Wọ́n ṣe tún dìde sí mi nù pé kí ni ìjókòó mi tó ń sọ láwùsá, gbogbo èdè burúkú tàti ẹ̀gbọ́n wọ́n ṣe sọ lóríṣiríṣi lọ́ba tó fipá gbé mi dìde. Bí ìṣe ń lọ báyìí tí mo tó ré lulẹ̀, ìkànnì wọn á dá ìkànnì ọ̀dà náà kan Fèmí lẹ̀kẹ́ padà sẹ́yìn. Àmọ́ gbogbo àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti kó lọ. Ẹ dákun tó lọ, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ dákun tó lọ náà. Ọba Ìlọrin dọ́kítà Abdulrahman, dákun tó lọ náà, ẹ ṣàánú mi o. Mo ní bàbá mọ́, èmi nìkan náà ló kù tí mo gbọ́ wọn. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ní ṣòfò ọmọ, ẹ ní ṣòfò ọmọ, ẹ dákun torí Ọlọ́run, gọ́fúnà, ẹ ṣàánú mi. Ọmọ mi àgbà fẹ́ ṣe exam poly àbájáde tí ó fi ṣe SAFU ló wà báyìí o, wọn ò jẹ́ kó rí ṣe o. Ẹ dákun tó lọ, ẹ ṣàánú mi, ẹ ra àánú gbà o. Ẹ dákun tó lọ, lẹ́yìn náà jèrè sí, ẹ ṣàánú mi o. Ẹ dákun tó lọ lọ́run, ẹ dákun tó lọ lọ́run, mo fi ẹ dákun, ẹ ra àánú gbà o.
Gbogbo bí ọmọ yín wọ̀ ní sí rí, ẹ ṣàánú.
Ìyá tó sọ̀rọ̀ mo ṣú ọ̀pọ̀ ara àwọn tí ìyá tí wọ́n sá kò nílẹ̀ gómìnà tí wọ́n sá lọ sí Ìlọrin ni. Màá sún mẹ́yìn díẹ̀ tí màá tún ìyá yẹn gbọ́. Ara àwọn ìyá wa tí wọ́n sá kò nílẹ̀ gómìnà tí wọ́n sá lọ sí Ìlọrin ni. Torí bàbá sọ fún mi pé à kì í ṣe nǹkan kan náà. Ẹ rí èdè táwọn yẹn ti sọ tẹ́lẹ̀, ẹ ṣàánú wa òkíní kan. Ìyá tó sọ̀rọ̀ yìí, tẹ bá gbọ́ èdè tiẹ̀, èdè àdè àwọn ọ̀fẹ́ ló dùn ni. Tí ìyá Yorùbá jẹ́ òkè ọdẹ, á jẹ́ gbàjà tàbí baba ńlá nìyá yìí máa jẹ́. Àwọn agbésùmọ̀mí náà máa lé ìyá yìí. I am 95% sure wípé ara àwọn tí wọ́n sá kúrò ní ìlú Ìgbómìnà tó sá lọ sí Ìlọrin lélẹ́yìn. Ìlọrin tó tún wá sá lọ fúnlẹ̀ àbíamọ, obìnrin ẹyọ kan bímọ mẹ́ta, bandit wọlé, Lójú ẹ̀, wọ́n lu àwọn ọmọ ẹ̀ bíi kíkú bíi yíyè, wọ́n dè wọ́n sẹ́yìn, wọ́n wá kó ọmọ lọ. Ikú tó ń pa ọmọ tí òbí ò gbọdọ̀ gbìn káì. Ó ń sọ nígbà yẹn, many of you ṣépè, ọmọbìnrin yìí ọ̀rẹ́ ti ṣìlámù, ọ̀rẹ́ ti ṣìlámù. Ṣe bẹ́ẹ̀ pé ìyá yẹn sìn, ẹ ti rí àwọ̀ ìrun kíkí lára ẹ̀, ẹ rí i pé oníjàbù ni. Táwọn ará bí yìí wọlé, ṣé wọ́n wo ìjáàbù yẹn mọ́ lára? No, ṣé wọ́n pa eléyìí o, ọmọ ìsìlámù ni o, ìsìlámù ni o, ọmọ ìyá wa ìsìlámù ni o? Ṣé wọ́n wo ìsìlámù wọn lára? Wọ́n kó ọmọ ẹ̀ mẹ́ta lọ, ní wọ́n lu àwọn bíi kíkú bíi yíyè. Ìyá mi, bá mi tọrọ ẹ̀ sọ pé káwọn èèyàn bá mi gbọ́ pé èdè òkè èdè.
Ọ̀rẹ́ yín ló jèrè sí, ẹ ṣàánú mi. Ẹ dákun torí Ọlọ́run.
Lórí àwọn ọmọ yín, ẹ dákun, ẹ ṣàánú wa gbọ́.
Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa.
Ẹ dákun.
Ẹ ṣàánú.
Ẹ ra nu gbà.
Gbogbo bí ọmọ yín wà ní sí rí. Ẹ ṣàánú.
Gbogbo bí àwọn ọmọ yín wà ò ní sèèyàn. Gbogbo bí àwọn ọmọ yín bá ti gbọ́ àrùn, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá ìpàdé ètò Ìbàdàn lọ sí ìlú Òkè Ọdẹ, wọn láwọn béèrè pé ẹmọ tó ń jẹ́ Yorùbá wọn ní àǹtí hani, àǹtí hani. So ara àwọn ìyá wa tí wọ́n sá lọ sí Ìlọrin lélẹ̀. Now, kí ni ìyá mi máa feel nísìn? Àtúntò pé ìyá yìí sí ó sá kò lókè Ọdẹ, ó wá sá lọ sí Ìlọrin nísìn. Ìlọrin tí ìyá wa sá dé ni wọ́n tún ti wá ń jí àwọn èèyàn gbé. Ẹ dákun, kí ni ìyá yìí máa sọ nísìn? Kí ni ìyá yìí máa wò nísìn? Ẹ jọ mo ẹ jẹ́ kí n máa wo. Ó ní agbára àbí abiyamọ àtẹ̀mí àti yín. Ọlọ́run ò ní fún àwọn àdàmú wa, kò ní fi àwọn ọmọ wa dá wa lóró. Ọlọ́run ò ní ṣe àwọn ọmọ wa ní tùràrí tó yẹ pé tí náà bá jọ àbíbí ọ̀run lọ. Ìyá yẹn, báwo ló ti fẹ́ máa sùn? Ó bímọ mẹ́ta, wọn kọ ọmọ mẹ́ẹ̀ta lọ. Bàbá wọn ó ní bàbá wọn ti kú. Òkè èèyàn márùn-ún gbénu ilé, ọkọ kú, ó kú òun àtàwọn ọmọ ẹ̀. Bá mi mú gbá, bá mi báwo, bá mi bomi, bá mi ṣe kíní kan. Ẹ kú òun bẹ́ẹ̀, ẹ má bá yín jà. Owó ẹgbẹ́ kí ló dé tó ń lọ ẹgbẹ́ àbú. Kò sí abiyamọ tó fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kúrò nínú ilé ẹ̀. Tó bá wà nínú yàrá, tó bá ń kó táwọn ẹ̀ bá ń pariwo ní pálọ̀, ẹ gbẹgbẹ ẹ ń bú kíní kan, ó lè sùn. Ẹ lè pa mí, àwọn alẹ́ bàbá yín kò ní dáa fún níbi tó bá wà. Ẹ lè bẹ́ẹ̀ lè bá tèmi jẹ́, wàá ṣọ́ kọ́kọ́rọ́ sílẹ̀kùn ẹ lẹ́yìn, wàá sùn ni. Ṣùgbọ́n tó bá wà nínú yàrá ẹ, tí o lè mọ̀ pé àwọn ẹ̀mẹ́ wà ní pálọ̀, everywhere wá silent, tó gbọ́ kankan, wàá bọ̀ tàpé ah, yàrá ọmọ yóò sí níbẹ̀ yẹn ni. Now, èèyàn márùn-ún wà nílé, ìyá, bàbá, ọmọ mẹ́ta, bàbá kú, àwọn bandits wà wọlé láago 11 alẹ́ o, ní aago 11 alẹ́ nílùú Ìlọrin, ìlú kéwù, ìlú kùránì, ìlú síkìrì, ìlú gbòkínní kan, ìlú oríṣiríṣi. Ẹ continue.
Salamu alaikum.
Salamu alaikum.
Mo kí ọba wa ìlú Ìlọrin. Mo sì kí gómìnà wa Kwara State. Mo kí chairman wa local government wa Ìlọrin East. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi ní mo fẹ́ ṣẹlẹ̀ fún gbogbo yín. Ọlọ́run ó sàlámù ọ̀nà mọ̀kọ́wọ́lá ká ìṣàánú wa. Tí ń ṣẹlẹ̀ ají ní òru ìjẹta, ní nǹkan bí aago 11 ìjẹta, yẹn bá ń jáde kò máa rí gbà gbù gbà pẹ̀lú sẹ́gẹ̀ àmà. Wọ́n já tábà yìí di yẹn wọlé gítọ̀ wọ́n báyìí di wọ́n bẹ̀rẹ̀ sí sílẹ̀ kó kálọ̀kálùkù ni. Ọmọ mi tí ó kọ́kọ́ gbé lọ yìí, yàrá ní ọkọ̀ já. Abdulwasiu sọ́ọ́lì, yàrá ní ọkọ̀ já. Wọ́n kó gbogbo báàgì owó rẹ̀ tó gbé kalẹ̀, wọ́n gbé. After àgbà wọ́n sílẹ̀kùn yàrá màmá rẹ̀. Wọ́n sọ̀rọ̀ Wàsíù lọ sọ sẹ́yìn. After àgbà yẹn wọ́n lọ sílẹ̀kùn yàrá màmá rẹ̀. Gbogbo tó náà nílé wọ́n sáà kó gbà síta. Èmi yìí náà gan mọ́ wà nulẹ̀. Ibi tí wọ́n ṣe gidigidi wáyé dé, yọjú mọ́ yọjú wáyé dé, bí wọ́n ti wọ́ mi náà sí ọ̀dọ̀ nù. Wọ́n ṣàfihàn mi gúnlẹ̀ nínú ilé. Tó wọn ò tiẹ̀ já, èmi ò tiẹ̀ gbé léèdè tí wọ́n sọ, wọn ò sọ Fúlàní o, wọn ò sọ òyìnbó, wọn ò sọ Haúsá. Bí wọ́n ṣe ń sọ gbé ẹ̀rùn ni. Àgbélé tí wọ́n sọ, àmọ́ èdè tí wọ́n jẹ́ dìsí. Àwọn máa pé bòrò ni wọ́n. Àwọ̀ wọn tí mo rí bòrò ni wọ́n.
Òru ni wọ́n. Wọ́n sì nà mí. Nígbà tí wọ́n nà mí tí ò jẹ́ rí wọn, wọ́n ta wọn fún nǹkan bójú, wọ́n ta tọ́ọ̀sì mi lójú ni, tọ́ọ̀sì ẹ̀rìmọ̀ ní àtàsí mi lójú, wọn ò lè rí wọn, wọ́n kàn tó igi sí mi láàrin tọ́. Nígbà wọ́n sì gba sẹ́ẹ̀tì mi, nígbà wọn owó dáṣe dáadáa lọ táwọn òsì jẹ́ jáde, wò já kiri wò sára lù wò já pé nígbà wọn wá lọ tán yányá, mo sì wá jáde lọ pé àwọn èèyàn. Àwọn mẹ́ta náà sì gbé lọ. Ọmọ kan sì wà nù ọmọ nù ọmọ mi, ó lóyún nù, Aminatu Abidatu Saliu ní wọ́n sì kó ọ̀nà Jamiu Saliu ní wọ́n sì kó ogun ẹlọ́nu ni láti jẹ ẹ̀ta àti ìgboro káwá fẹ́kẹ́ ìsànú wa, nítorí Ọlọ́run bá ti ṣàánú ní ṣàánú mi, Ọlọ́run ní jó torí yín bàjẹ́ o. Wípé innamal mar'u hadisu ba'dahu fakun hadifa hasan man wà gbogbo nǹkan ní ọ̀padà jẹ́ ọ̀rá káfí yín pàtàn rí. Ẹ dákun tó Ọlọ́run, ẹ jẹ́ àfi yín pàtàn rí, ẹ ṣàánú wa tó ànábì ọ̀rá ànábì àní dààmú. Ọlọ́run jẹ́ pẹ̀lẹ́ ẹ sì ní ẹ tún sì mí. Ọlọ́run ká jẹ́ àrírí ìlàtọ̀dọ̀ yín láṣáájú ẹ̀dá Muhammad. Salamu qawlan subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala alhamdulillahi rabbil alamin.
Ẹ wo àdúrú bàbá tí wọ́n sọ pé wọ́n na àwọn, wọ́n ní àwọn bòròró ni wọ́n wọlé. Tẹwọ́n àwọn bòròró yẹn, àwọn tún le ju àwọn Fúlàní lọ o. Bòròró ti ń dáná ní Kwara tipẹ́. Táwọn bá rí obìnrin, á dàbí kí wọ́n la ẹnu báyìí kí wọ́n gbèmí ni. Tó bá mú, tó bá gbáyàn mú lójú ọ̀nà àgbọ̀, àlọ́ àlọ́ ẹ̀dà àti fóònù ẹ̀dẹ̀ jáde, àlọ́ àlọ́ ẹ̀dà, àlọ́ àlọ́ ẹ̀dà, kò sóyún kò sọ́mọ fẹ̀yìn lélẹ̀, kò sóyún kò sọ́mọ fẹ̀yìn lélẹ̀. Ìdókòwò bá àwọn ọmọ àwọn èèyàn, àwọn ọmọ èèyàn rọ́ọ̀bù pé kọ́ jalè, ọmọ àwọn àmì sọ pé àwọn bàbá sí ẹ̀ ṣáá ni. Àti kòkó pọmọ tálíkà ń gbà yẹn, táwọn èèyàn ń sọ̀rọ̀, wọn ló ń fọ̀lú mọ́ ni. Àwọn àgbààgbà gbóná, wọ́n ń bẹ̀rù kó má pa wọ́n, wọ́n ń bẹ̀rù kó má pa wọ́n. Ó ti dójú ẹ̀ ń sìn, ó ti dójú ẹ̀ ń sẹ́yìn, ó ti get started báyìí nísìn. Ẹ wo bàbá yìí nísìn, wọ́n ń kéwú, wọ́n ń kéwú. Bàtà àwọn bòrò wọlé, ẹ̀yin olórí ibú, ẹ̀yin ẹni òfò wọn ní Yorùbá wuyì, ọmọbìnrin yẹn ọ̀rọ̀ yẹn ti ṣìlámù, ọbú ṣìlámù ni. Ẹ̀yin eléri ibú tó ń sọ fún yín dà, ẹ̀yin ìyá ẹ̀, mo fẹ́ bínú sí, mo wá bínú sí nǹkan máa ṣe yín tó mo fẹ́ bínú sí yín. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀pẹ́ ayín láàfà, abú ṣìlámù, abú ṣìlámù, ẹ wá ń bú abú ṣìlámù. Àwọn kan tó náà máa gbé òhò mi jáde, èmi tí mi gbọ́ nǹkan kan, èmi tí mi gbọ́ anything. Àwọn mo post ẹ̀ ń gbà àwọn àfáà kan náà máa gbé noodle ẹ jáde. Mo yà wulẹ̀ gbé yẹn jáde, gbé noodles mi jáde, ṣe bá rí spaghetti mi gan, ẹ gbé jáde. Èjè lèmi ti wà, èmi ti forí lugi forí. Ẹ̀yin àwọn ìyá yín làwọn ìyá wọn daṣọ borí wọn ànulẹ̀ ìyá níbi tó máa dárúkọ ní Lagos State, ní Lagos State yẹn, tèmi yìí tí mo ti torí mi bọ̀ gbàríkà táwọn olóyè lọ yẹn gbogbo ẹ má yẹ ká máa bẹ gbogbo ògùn lédi làkè gbé láti àwa mi mọ bí fẹ́ pù tiẹ̀ orí títì lèmi wà gba ní noodles mi lọ gbé jáde o. Tí Facebook àti YouTube bá gbà mí láyè láti bẹ́ẹ̀ post ẹ̀, máa tún bẹ́ẹ̀ post ẹ̀. Èmi ò gbọ́ nǹkan kan, mi lọ́ ti gbé tì mí lọ, mi gbọ́ nǹkan kan, mi gbọ́ ẹni etí mi báyìí. Àṣẹkẹ́ ni mí, èmi ò kí ń fall fún blackmailer. Gbèrò ẹja rope ẹ̀ ìgbà lórí mi máa gbóná sí ìgbà tó bẹ́ẹ̀ ṣe yẹn, orí mi máa tààkì sí ni. Ẹ wo bàbá yìí nísìn, ọkọ ọmọ tiwọn náà lọ. Mo wá fẹ́ mú kinní kan jáde fún gbogbo ẹ̀yin wèrè tẹ́ máa ń sọ̀rọ̀ ńlọrin yẹn. Tí wọ́n bá dárúkọ Emir Ìlọrin, wọ́n ní ẹ ṣe ṣéwù ṣéwù ṣéwù, aláwù yásímúkàmínà nurse. Àṣé nǹkan ò tí ì dojú ẹ̀ ni. Wọ́n dárúkọ Emir Ìlọrin bẹ̀ yẹn, ǹjẹ́ rí ẹnìkan kó ṣe ṣéwù, ẹ ṣe ṣéwù? Àwọn tó máa ṣe ṣéwù, ìbànújẹ́ ti gbókan wọn. Mi ìfẹ́ lè tàbùkù Emir Ìlọrin, ṣùgbọ́n tí òde ò bá dùn bí ìgbẹ́ nílùú máa ń rí. Kábíyèsí á dúró, onímọ̀ pé kábíyèsí ló dúró. Bàtà pa àwọn kábíyèsí méjì ní Èkìtì, kì í ṣe mọ́tò pọnpọ́n náà fi kọ́ àwọn kábíyèsí sí ni.
Ọ̀dọ́ tó ń gbé òkú kábíyèsí, wọ́n fẹ́ gbé wọnú pọ́npọ́n orí kábíyèsí yẹn kan nínú wọn, ó tún gbá ibi ẹ̀yìn ilẹ̀kùn, omi bọ́ lójú mi ṣàràṣàrà báyìí pé àwọn kábíyèsí nì, pé àwọn kábíyèsí ni wọ́n forí wọn gbá pọ́n, wọ́n fòkú wọn gbá, forí wọn gbá pọ́npọ́n yìí. Ìjẹ́ ẹlẹ́rìí kò lè ṣe ṣe wù wọn ò rántí mọ́. Ilẹ̀ Yorùbá ti wà nínú ogun. Tàbá kàn parọ́ fúnra wa, tábà ń tanra wa, èèyàn kan ní tàyẹlẹ síkì, wọ́n ní make dem call emir, make dem call US imam, make dem call Afa Labib Lágbàjì from UK. Wọ́n máa pàwọ́ òfò Ìlọrin náà, wọ́n máa fi wọ́n kúnra wọn. Ẹ máa pé gbogbo yín àbí nọ́bọ̀ tó lè pe ṣéwù, ọ̀rọ̀ ṣéwù lélẹ́yìí. Orí everybody tí wọ́n ti ná everybody, orí wọ́n ti yí àbáyẹn ni wọ́n lù wọ́n fẹ́ẹ́ pa ò àdúrà àgbàlagbà yìí. Funny part wá ni wípé láti ìjẹta, as in èní ní 31st, láti on the 28 àbí 29, 28 mọ́jú 29 ni wọ́n ti kó àwọn èèyàn ní Ìlọrin, ni wọ́n ti wọ ìlú Ìlọrin kó àwọn ọmọ. Ǹjẹ́ ẹ gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì ẹni pé ǹjẹ́ àwọn àáfàá post ẹ̀? Ǹjẹ́ ẹ gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì? Ǹjẹ́ wọ́n post ẹ̀? Ṣùgbọ́n gbà tí Sunday Igboho lọ sí Kwara, wọ́n ń fò jáde bí èkùrú, pòpò pòpò pòpò, wọ́n ń fò jáde àti ìlú àwọn ọmọ. Yẹ kí n play lórí burúkú kan fún yín.
Ẹ̀ka àṣẹ ẹ̀ka alẹ́ ní gbogbo ibi tí fọ́nrán ìbá ti ń dé báyìí. Àwọn Yorùbá bọ̀, wọ́n pòwe, wọ́n lọ́wọ́ sọ̀ báyìí ní.
Sunday Igboho wà lọrin, kò lè dọ́dọ̀ bàbá wa ọba àlọrin, ṣéhù ṣéhù, wallahu yasimuka minan nas, kò lè dọ́dọ̀ wọn kó wá gbà yọ̀ǹda. Wọ́n wá ń tàn yín pé wọ́n fẹ́ fi nǹkan kan lọ́lẹ̀, ẹ̀yin náà wọ́n ti fi lọ́lẹ̀, wọ́n ti fi lọ́lẹ̀, wọ́n ti fi lọ́lẹ̀. Àti gbọ́n kankan látọ̀dọ̀ ọba àlọrin. Ṣẹ́rù báwa kan jẹ́ ìlú kan bíi ọ̀dọ́ yín tẹ́ kàn máa ṣe nǹkan tẹ́ táwọn àgbàlagbà yín ò jọ yín lójú ni. Tí ọba àlọrin ò tí ì sọ̀rọ̀ pé àwọn ti endorse nǹkan kan ní.
Èyí yìí náà fetí ara yín.
Wèrè rẹ o, wèrè wèrè rẹ, olórí ibú, ẹni òfò. Àwọn bàbá náà máa ẹ tí fìlà tó dé, ẹ ti pé Fúlàní ni. Ẹ̀yin Yorùbá tẹ́ wà ní Kwara, ẹ jí lójú oorun yẹn, yé sun òfò. Ẹ̀yin Yorùbá tẹ́ wà ní Kwara, ẹ jí, ẹ yé sun orí ibú. Wèrè rẹ o. Ẹ bóyá dé fìlà wọn á dé fìlà gogoro báyìí, irun wọn máa yọ níbi bíi àwọn ọmọ ẹranko, àwọn ọmọ ajífìtọ̀ màálù wẹ̀rí, àwọn ọmọ adó màálù. Sunday Igboho ó wá sí ìlú Ìlọrin, ó tún kọ́, ó tún bá kí bàbá ẹ̀ ló bí ọ, come back to Ìlọrin. Tẹ bá ní Sunday Igboho máa wà come back to Ìlọrin, kò sí wàhálà o. Kó lóye dúró ẹ̀, kó máa bọ̀ nílùú gómìnà, kó má lọ sí Ìlọrin. Èbí pàtàkì àtẹ̀fẹ́ Sunday Igboho, àáfàá sọ̀rọ̀ òjòkù ọlọ́lọ́run ṣẹ̀ríhùn, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Tani mọ̀ pé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde? Sunday Igboho wá sí Ìlọrin how many days ago? Ẹ̀dẹ̀ bọ́ta ní 5, 4, 4, 5 days ago, ẹni kó má wá sínú Ìlọrin mọ́. Ok, 3 days ago náà sì wọ́n wọ̀ Ìlọrin, wọ́n lọ kó àwọn ọmọ ọlọ́mọ. Ẹ ṣe fẹ́ kẹ́ ẹ̀ sọ pé kí ẹ gbí àwa ti gbọ́ àwọn òyìn ni, bóyá ẹ máa sọ̀rọ̀, bóyá ẹ máa sọ̀rọ̀ bàtẹ́ ẹ̀ sọ̀rọ̀ láti ká mú fídíò yẹn wá fún gbogbo àgbáyé kí wọ́n rí. Everybody ń bẹ̀rẹ̀ àti sọ̀rọ̀, wọ́n ń bẹ̀rẹ̀. Èèyàn lórí burúkú, èèyàn ọmọ tẹ́wọ́ láti gbó, ẹ padà sí Mali, ẹ máa lọ bọ́lẹ̀ lórí ibú yín ti wá Senegal, bọ̀kí bọ́lẹ̀ ti wá Mali, Senegal, bọ́lá ẹ bá mi lọ́kọ̀ táwọn wèrè yìí ti wá. Ẹ̀yin ò sínwó ènìyàn yìí, ẹ orí ibú yín, ẹ kó orí ibú yín lọ síbẹ̀. Now Sunday Igboho wá nísìn, àwọn ọmọ ìyá yín ti wọ̀lú o. Ẹ screenshot ẹ tó bá nídìí fídíò yìí, kó ẹ pè mí kí n send ẹ sí yín. Ẹ screenshot wèrè yìí o, wèrè rẹ o. Sunday Igboho láti ìlú Ìlọrin kò lọ gba kinní kan lọ́wọ́ ṣéwù wa, lọ́wọ́ emir wa. Ok, àwọn tó wọlé kọ́ àwọn ọmọ ìyá yìí, ṣé wọ́n lọ gbàyànjá lọ́wọ́ emir? Eléré ibú, ẹni òfò, ọmọ ẹran, ọmọ ẹran játijàti. Wọ́n máa ń dàbí aràn, wọ́n máa ń dàbí aràn tó ń yọyún oṣù 6 ní wọ́lọ́wọ́lọ́ báyìí náà wọ́n á rí àwọn ẹni òfò.
Sudan, àwọn wèrè láti ẹ máa padà lọ sí Sudan tẹ̀síwá èyí olóṣì àti Sudan àti Chad, gbogbo ẹ̀ máa padà lọ. Ẹ kó rí burúkú yìí kò lórí ilẹ̀ wa. Sunday Igboho, ẹ fẹ́ ní Ìlọrin, àwọn afẹ́ ní Kwara State o, afẹ́ nílẹ̀ gómìnà. Bàbá Tinubu, mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín, mo fi alálẹ̀lẹ̀ Yorùbá mo fi bẹ̀ yín, mo fi ìjẹ́kọ̀ṣoṣo Ọlọ́run ọba mo fi bẹ̀ yín, ìyá yín àbí bá ti mọ gáàjì mo fi bẹ̀ yín, bàbá tó bí yín mo fi bẹ̀ yín, tó sun yín mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Tinubu, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Nílùú gómìnà, àwọn èèyàn 176 tí kú wọ́n ní ìlú Ìgbómìnà ní Wọ́rọ̀. Láti February ni wọ́n ti kó àwọn èèyàn wa wọgbó, èèyàn 176. Now wọ́n pa èèyàn 200, wọ́n kó àwọn 176 lọ. Ìran Yorùbá làwọn tí wọ́n pa 200 níjọ́ kan, wọ́n wá kó àwọn 176 lọ. Nínú àwọn 176, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3 wọ́n wà ń bẹ̀. Ní last month, wọ́n bọ̀ àwọn bandits, wọ́n láwọn people wọn láwọn ti kọ́ wọn ní Kùránì, Kùránì yìí náà ni wọ́n láwọn ti kọ́ wọn lálò Kùránù. Wọ́n ní wọ́n ti sọ́kì àlò Kùránù. Wọ́n ní wọ́n láwọn ti ṣe wòlímọ̀ fún wọn. Wọ́n tá family wọn bá fẹ́ wá gbà wọ́n, kí wọ́n mọ́wọ́ wòlímọ̀ dání. Wọ́n ti fún wọn ní ₦151 million. Wọ́n ní kò tó. Ní àná 30th of July 2026, wọ́n ti wá bọ́ta, wọ́n ní gbogbo àwọn tó bá fine nínú wọn, àwọn á fẹ́ wọn, àwọn á wá mú àwọn tó kù, àwọn á pa wọ́n dànù. Ẹ jọ, gbogbo èèyàn bá wa bẹ̀ bàbá Tinubu, gbogbo tó bá rí show yìí, owó tó bá bá mi fi share fídíò yìí, ẹ ní fi gbọ́mọ sẹ́yìn tẹ́ share náà, ẹ ní gbọ́mọ sí o. Ṣùgbọ́n ẹ bá mi like ètò yìí, ẹ bá mi share, ẹ bá mi kọ ẹnìkan comment 200 èèyàn kan just to make this video wípé fídíò yìí lè bọ́ àárín dáadáa. Àkànbí ọmọ olódò dẹ Àbẹ̀ní ló ń pè ẹ́, ọmọ ò ní pé rí babẹ̀ kó má dáhùn. Bàbá mi Àkànbí ọmọ olódò dẹ, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ ṣàánú wa ní Kwara State, ẹ ṣàánú àwa Yorùbá tá a wà ń bẹ̀. Àwọn Fúlàní, àwọn lè máa gbéra wọn, Gàmbàrí nípa Fúlàní ni, ìyẹn ò lẹ́jọ́ nínú. Tinubu, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Àwọn èèyàn wa tí wọ́n gbé ní Wọ́rọ̀, wọn làwọn máa pa wọ́n. Ẹ má wo tàbùdù Ràmọ́nì Àbùdù Ràsákì o, àbùdù ní o. A bẹ̀ yín torí Ọlọ́run ni. Nígbà tí ẹ fẹ́ lọ gba àwọn tẹ tó wọ́n kó ní Old Ọ̀yọ́ Park, Ṣèyí Mákindé ò sí nílé, Ṣèyí Mákindé ò mọ̀ sí. Ẹ gba àwọn tí wọ́n kó ní Old Ọ̀yọ́ Park. Bàbá Tinubu, kò sí nǹkan tó bọ̀ fi ṣe rí tí náà kí ò fi ṣe. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Ẹ bá mi bẹ̀ Tinubu, ẹ bá mi bẹ̀ Tinubu sí comment section. Bàbá Tinubu, torí Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa nílùú Kwara State, ẹ ṣàánú àwa gómìnà. Yorùbá speaking part of Kwara State, ọmọ ìyá yín ni wá. All the Yorùbá speaking part of Kwara State, ọmọ ìyá yín ni wá. Táwọn Fúlàní speaking part tó bá fẹ́ gbéra wọn, kó gbéra wọn. Tó bá fẹ́ pa ẹ jẹ́ Gàmbàrí pa Fúlàní tiwọn, kò lẹ́jọ́ nú. Àwa ò mọ̀ wọ́n rí. Tinubu, Tinubu, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ gbà wá, ẹ gbà wá. Yorùbá là wá, 99% Kwara Yorùbá ni wá. Adẹ̀ ń sùn tẹ́lẹ̀ ní torí ọ̀rọ̀ ẹ̀sìn, a ti jí lójú oorun báyìí nísìn. Kò sí ẹnìkan tó sùn mọ́ nínú wa, a ti jí o. Bàbá Tinubu, mo fọlọ́run bá bẹ̀ yín. Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ ṣàánú fún wa, ẹ ṣàánú fún wa. Àwa tẹ́ ẹ jọba lé lórí náà ní bàbá Ọ̀jájá Ògúnwùsì, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ ṣàánú fún wa. Aláàfin Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, ẹ gbà wá, ẹ gbà wá. Yorùbá speaking part of Kwara State, èyí 176 wà nínú igbó láti February, July ló parí lẹ́nìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún how many months nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbà wá torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọba ládéládé, lóyè lóyè, báàmì Olúgbọ́n Àgbé ọmọ Bàyàmù, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Ẹ gba àwọn tí Ọ̀yọ́ State tí ò tí ì mọ̀ sí Ṣèyí Mákindé, gómìnà Ọ̀yọ́ State ń fẹ̀. Ẹ bá wa gbà àwọn tí Kwara State náà. Dandan kọ́ ni kábùdù Ràmọ́nì Àbùdù Rasaki gbé ìgbésẹ̀, dandan kọ́ ni kó dìde, because kò sú ọ̀pọ̀ máa dìde, kò sú ọ̀. Mo doubt ẹ̀, mo doubt pábùdù Ràmọ́nì máa dìde. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá, ẹ à ń bẹ̀ yín ni. Ọba Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún ni o, Aláké Ẹ̀gbá ni o, gbogbo ẹ̀yọ́ balẹ̀ Yorùbá pátápátá, mo pè yín, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ gbà wá. Ẹ jọ̀ọ́, torí tó ẹ gbà wá ní Kwara State. Ẹ bá wa gba àwọn èèyàn wa kalẹ̀. Àmọ́ àwọn wèrè yìí rí, wèrè ni wọ́n, àmọ́ wọ́n rí àti ṣe family wọn, kì í ṣe family àwọn ọmọ kàwọn nǹkan nìyẹn jọ. Family yìí ni wà kàn bí ọmọ olódò dẹ.
Àkànbí ọmọ ló pè ní bàbá. Mò ń pè yín, bàbá Tinubu, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ibi tí mo ti wá lélẹ́yìí, bàbá Tinubu, ibi tí mo ti wá lélẹ́yìí, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Àdìsá ọmọ Adéyẹmọ, mò ń pè nítorí Ọlọ́run ọba, ẹ bá wa irú ẹkùn. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́ o, ẹ lò irú ẹkùn nígbà tó yọ o. Ẹ bá dàwọn adábùkátà wa o, ẹ bá dàwọn agbára wa ò gbé. Ẹ lò irú ẹkùn nígbà tó yọ, ẹ bá wa pàwọn irú ẹkùn. Nàìjíríà military, ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Èèyàn 176 ní wọ́rọ̀ ni wọ́n ti kọ́ wọn gbọ́ láti jọ yìí. Ẹ fa Abdulramoni Abdulrasaki ilẹ̀, kò sú ọ̀, kò sú ọ̀. Mo rò ó pin, kò lè dìde, kò lè dìde. Báyìí ọ̀rọ̀ èèyàn pin, kò lè dìde. Àwọn èèyàn kò kú sínú igbó ni. Àwọn 176 tó kó lọ yẹn sì, ṣé ó sú ọ̀ pé 176 máa padà? Ṣé ó sú ọ̀ wípé àwọn 176 máa tó kó lọ máa padà? Ẹ jọ̀ọ́, ìṣàánú wa ní Kwara State. Mọ́ bẹ̀ yín o, gbogbo ẹ̀yin lọ́balọ́ba nípa nílẹ̀ gómìnà, ẹ̀yin ọba Kwara State, ẹ dìde, ẹ dákun, ẹ dákun. Ẹ ní ṣòfò ọmọ, ẹ ní dààmú. Obìnrin tí obìnrin míì tí wọ́n gbé, wọ́n pa ọkọ ẹ̀ máwọn 200 yẹn, wọ́n kó wọn àtàwọn ọmọ ẹ̀ wọnú igbó. Ẹ dákun, báwo lòun àtàwọn ìran kan ti tán nìyẹn? Wọ́n fẹ́ máa fi style reduce everybody díẹ̀ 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 díẹ̀. Wọ́n máa jagun, wọ́n mì ní ẹ̀, wọ́n ti ready. Yorùbá, àwọn aláàní sùnlé. Èèyàn 176 ni wọ́n kó wọgbó láti February sí July ending, February sí July ending, oṣù kejì sóṣù keje. How many months nìyẹn tí wọ́n ti kó wọn wọgbó? Wọ́n ti fẹ́ẹ́ fi dídó bayé wọn jẹ́. Onísìn wọn làwọn fẹ́ àwọn tó bá fine nínú wọn, àwọn á pa àwọn tó kù. Wọ́n kọ́kọ́ wọ ìlú yẹn, wọ́n pa ọkùnrin nìkan 200, according to bí pípa bí ìwé ìròyìn ṣe gbé pé wọ́n pa ọkùnrin nìkan 200. Tó bá yẹ ní 200 náà pa, Ọlọ́run mọ iye tí wọ́n pa. Wọ́n wá kó ọ̀rọ̀ àwọn obìnrin àtàwọn kéékèèké wọgbó láti February. Everything dẹ̀ ń lọ wọ́rọ́wọ́ náà. Wọ́n ti wọ̀ lọrin nísìn. Ọba wa wo Abdulramoni, bóyá máa lọ gbà wọ́n mọ àwọn tí lọ nísìn, bóyá máa lọ gbà wọ́n lẹ̀, àwọn Fúlàní speaking side of Kwara State, àwọn Ìlọrin, bóyá máa lọ gbà wọ́n sílẹ̀ káwọn 176 Yorùbá speaking part of Kwara State káwọn jẹrà sínú igbó. Àkànbí ọmọ olódòdó, ẹ ṣàánú fún wa ní Kwara State, ẹ ṣàánú fún èèyàn ọba, ẹ ṣàánú, ẹ ṣàánú wa. Ẹ má dá wa, ó pọ̀ jù fún wa, tó wà nílẹ̀ pọ̀ jù fún wa, ẹ̀mí wa gbé. Ẹ fún wa ní gómìnà state, àfẹ́ báwọn wèrè yìí ṣe mọ́. Ẹ fún wa ní gómìnà state, òbíyà odò ọjà lè máa fún wa náà ní. Ẹ ṣáà fún wa ní kankan. At the end of the time, ẹ wá bẹ ṣe máa pín ìlú yìí. Polytechnic náà wà lógùn State náà tó tún pààyàn rẹpẹtẹ, tó tún káwọn ọmọ school lọ yìí. Poly Ogun State, Dàpọ̀ Abíọ́dún, Dàpọ̀ l'ambulance, mẹ́rin kẹ̀kẹ́ márúwá. Ẹ̀yìn àgbàgbà ilẹ̀ Yorùbá. Kwara South, Kwara South, ẹ̀rí ìyá tó sọ gbóná sí, ìyá tí mo play fún yẹn pé gbóná ìyá yẹn sọ, ó sá kúrò nífẹ̀ẹ́ lódò, sá lọ sí Ìlọrin. Ìlọrin náà tún ti ń jiyàn gbé yìí, Ìlọrin náà tún ti ń jiyàn gbé yìí. Ṣé wọ́n sá padà wá ni? Excuse me. Ah, ẹ̀yin tẹ́ ń pè, ẹ náà bẹ̀ sí máa gba call ni. Ẹ bá ní sùúrù, àwọn fídíò pọ̀tà fẹ́ play táwọn èèyàn tó táwọn tó sì fẹ́ pè nù. Ẹ ká sáré lọ sí ọ̀dọ̀ olóyè lẹ́ẹ̀kan sí. Ẹ wọ Àdìsá náà gbé yìí. Àdìsá náà ṣù bí búrẹ́dì. Olóyè ni wọ́n ṣù bí búrẹ́dì. Àdìsá, ẹ bá gbóhùn sókè torí Ọlọ́run.
Tó bá fẹ́ láyé ń fẹ́. Ẹ ǹlẹ́, káàsán, ẹ kú iṣẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí máa
Ẹ kú ọ̀rọ̀ ìlú o. Ẹ máa ṣàṣeyege o.
Àṣẹ.
Ọlọ́run ò ní fẹ́ mi ń ṣẹ̀ ní fọmọ ṣé o.
Àṣẹ.
Déédéé wa o.
Àṣẹ.
Mo ń gbọ́ tẹ̀ ń sọ yí pé
Ẹ tó bá ti pè é ní sùúrù, máa pè ní padà torí Ọlọ́run.
àwọn kan sọ pé Olóyè ò gbọ́dọ̀ wá sí Kwara, ò gbọ́dọ̀ wá sí kinní. Ṣé wọ́n fẹ́ máa pààlà fún ni?
Lórí ìlú tó ránṣẹ́ pé kó wá síbẹ̀ yẹn, kó wá yanjú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kó mú gbogbo nǹkan tó ń Kó lé gbogbo Wọ́n wá fẹ́ máa pàṣẹ, fẹ́ máa mú àbá tí wọ́n lọ́fẹ́ kó ṣe àbá tí Tinubu tó jẹ́ pé òun ló lórílẹ̀‐èdè orí olórí orílẹ̀‐èdè, wọn ò fẹ́ kó wá sí ìmúṣẹ.
Ó tiẹ̀ lè má olóyè lè má lọ sí Ìlọrin. Dandan kọ́ ni kó lọ sí Ìlọrin.
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n má tiẹ̀ wulẹ̀ ṣe Abdulrahman Abdulrasaki àbí kí ló ń jẹ́ yẹn, kó ṣàrà fòun sílẹ̀ torí Fúlàní nìyẹn. Kò ní dá wọn lótó, kò dẹ̀ ní fẹ́ jẹ́ kán wá kán máa pa àwọn kinní bẹ́ẹ̀, kán lé wọn kó ń bẹ̀ yẹn. Tó bá jẹ́ pé bóyá kò ní fara mọ́ gan, kóun gangan kó resign, kó foyè lẹ̀, kó tẹ̀lé wọn lọ sí Sudan àdúgbò náà ti wá.
Wọ́n tẹ̀ máa lọ tó bá wù wọ́n, máa lọ Sókótó, kán lọ Sókótó.
Kán fìlú wa lọ́rùn sílẹ̀, wọ́n má joyè egbọn tó toro má já. Wọ́n fi wá lọ́rùn sílẹ̀, àmọ́ wọ́n rí.
Àmọ́ wọn o.
Ìmúra wọn òjọ́ tí ìmúra wọn òjọ́ tí tí wọn òjọ́ ti wá, ìrìn wọn òjọ́ ti wá, ìrìn wọn òjọ́ tí wọ́n.
Àmọ́ wọn o.
Message.
Wọn bálabàlá ló tọ́ bá lọ́ kọlà. Ṣé gbogbo àwọn aráàlú òkè tó bá kọlà, ṣé làwọn ń dùn ún rí? Ṣèbí làlárí ní ẹ̀kẹ́ Ìgbòho ìṣà yẹn, ẹ̀ṣọ́ tiwọn, ẹ̀ṣọ́ àwọn obìnrin wọn, ẹ̀rí gbogbo ojú wọn. Èmi ò mọrú ìlà tó kọ, bílà àlùjọ̀nù lọ́kọ ni o, bílà olúgbó lọ́kọ ni, I don't know. Nǹkan tèmi kàn ṣáà fẹ́ sọ ni pé kọ́ ṣáà máa lọ, kọ́ jẹ́ kí ẹni tó máa ṣiṣẹ́ kó wá ṣiṣẹ́, torí pé mi ò mọ kókó wọn báyìí ní ìsìn pé kẹ́nìkan má wá síbì kan, kẹ́nìkan wá síbì kan. Àṣẹ tí bàbá olódò ọdẹ ló máa ṣẹ, torí pé òun ló lórí orílẹ̀-èdè yìí. Mo bẹ̀ bàbá yìí pé kó jọ̀ọ́ torí Ọlọ́run, kó rán Sunday lọ síbẹ̀, kó lọ clear gbogbo nǹkan tó rùn lẹ̀. Àti Ìlọrin kọ́ ni kó má wá yẹn gan, Ìlọrin kọ́ lọ, Ìlọrin Yorùbá ní Ìlọrin, wọ́n kàn fẹ́ sọ́ dìlú wọn túláàsì ni. Kọ́lọ̀ kó gbà fún wa, kọ́lọ̀ kó gbà fún bàbá wa. Mo dẹ̀ rí bàbá wa Sunday Igboho tí ní Bàrígà tó ń gbé tó ń ṣe, ah, inú àwọn ọ̀tẹ̀, inú wọn máa rún, inú máa rún wọn kú ni, wọ́n máa yàgbẹ́ kú ni.
Ṣé àwọn tó gbé Sunday, àwọn tó gbé Sunday Igboho yẹn, wàhálà tẹ́ fẹ́ dá sílẹ̀, apá yín ò ní ká.
Wọ́n máa forí sọlẹ̀ kú ni. Gbogbo àwọn ọ̀tá wọn, gbogbo àwọn ọ̀tá wọn, wọ́n máa ronú kú ni. Mo rí bàbá olórí pupa nù kinní kan níbi gbàgede ìmọ̀ tó sọ pé ó ṣe kinní kan, ṣe kinní kan, ẹjọ́ lọ́ní máa ń kọ́ máa rò.
Mo rí fídíò yẹn, mi ò gbé ni.
Wọ́n ti sọ wọ́n di wèrè, kọ́ máa rojọ́ kiri, kọ́ máa rojọ́ kiri, kọ́ máa rojọ́ kiri, kọ́ máa dé ẹ mọ́ máa gbapò lọ. Ẹ mọ̀ pé tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, ọmọdé mu ni máa gbapò lọ. Tó bá ronú pìwàdà yìí pé kinní, á mọ̀ pé ayé àwọn ti bàjẹ́. Níbi táwọn bá dé, ayé àwọn ti bàjẹ́. Nǹkan tèmi kan ṣáà máa sọ ni pé Ọlọ́run á dúró tọmọkùnrin yìí, Sunday Igboho.
Ó ti rún.
Ẹlẹ́dàá yìí á dúró tì í, ẹlẹ́dàá bàbá ọmọ á dúró tì í, ẹlẹ́dàá àwọn ìyàwó á dúró tì í, ẹlẹ́dàá wa tá a fẹ́ á dúró tì í. Á bá ṣiṣẹ́ pọ̀, kò ní ṣiṣẹ́ ṣe ayapa bí àṣà àbọ̀ ikú mọ́tò kó mi ò ní jẹ́ tiẹ̀. Gbogbo ọfà kọ́fà tó bá ta bọ́ máa padà sókun àyà wọn, tí ìṣẹ́ ló máa jẹ́ tàwọn ọ̀tẹ́ ẹ̀. Lórúkọ Jésù, máa ta àwọn ọ̀tẹ́ ẹ̀rìn mọ́lẹ̀ báyìí. Ẹ̀yin náà dẹ̀ ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́ o, ẹ̀yin náà ṣàṣeyẹ o. Lórúkọ Jésù, Ọlọ́run ní dóhùn mọ́ yín lẹ́nu, ayé ò ní dóhùn mọ́ yín lẹ́nu. Ẹ máa máa rọ́rọ̀ sọ, ẹ ní dòkú agbára Ọlọ́run. Orílẹ̀-èdè wa dẹ̀ máa gbàbẹ̀ lórúkọ Jésù. A dẹ̀ máa jẹ oúnjẹ orílẹ̀-èdè wa ní wàrà pé a máa jẹ gbogbo àwọn ẹ̀tọ́ lé kúrò lóko wa, kọ́ má ríbi dáko mọ́. Àwọn oṣọ̀lẹ̀ iṣẹ́ oko ní iṣẹ́ Yorùbá. Gbogbo wọn kọ́ máa gbé wọn lápá, kọ́ máa gbé wọn lórí. Báwo lè ròṣe ní máa bá àyàn? Báwo la ṣe fẹ́ dà wọ́n sóko pé kọ́ máa lọ iṣẹ́ oko padà? Ẹ àwọn ẹni ẹlẹ́ni gbogbo ọtọ́ ti pa yẹn sì kí gbogbo, báwo la ṣe fẹ́ ṣe?
Àmọ́ ẹ ṣeun
Ọlọ́run ọba á orílẹ̀-èdè wa fún wa, á bá a pa ẹ̀jẹ̀ rẹ̀ kó lórílẹ̀-èdè wa, á tún orílẹ̀-èdè wa ṣe fún wa, á lé gbogbo àwọn eruku yìí, á lé wọn lọ sígbó, gbogbo àwọn ẹni ibi, á ró wọn lọ sígbó, á lé wọn lọ sígbó, tẹnu kìnìún kìnìún máa fi wọ́n jẹ. Orúkọ Jésù, ti rí bá ìṣòro ti wò ó dàbọ̀ ẹ̀yà ṣeun.
Ẹ jọ, ẹ bá fẹ́ wọlé, ká gbé sókè lórí TikTok. Ẹ má send request láì send ẹ̀hún. Kí náà ní kó máa send? Kí náà ní kó máa send? Mi ò rántí jàre.
Ìkàlẹ́ mọ́.
At me, tẹ́ bá send at me, ẹ má send request ẹ̀jẹ̀ torí ọdún àlè gbé yín wọlé pẹ̀sán àníjẹ́ kẹ́ report page, ẹ bá gbóhùn sókè.
Ẹ̀ka lẹ́ máa ń mú.
Ẹ ṣeun gan o.
Àkú ètò. Àkú iṣẹ́ takuntakun, àbọ̀ Ọlọ́run bá gbogbo wa gbé lágbára Ọlọ́run. Àádélẹ̀ lè rí o, lágbára Ọlọ́run.
Àṣẹ.
Tẹ́lẹ̀ aláwọ̀kọ́ ọ̀rọ̀ ti tèmi ni wípé
At me, God bless you.
Màmá mi Yorùbá wuyè.
Ẹ ṣeun.
Ṣé bí ẹ ní àǹfààní àti láti bá ọba ọ̀dọ̀ yín sọ̀rọ̀?
Ọba pọ̀ ní Kwara. Ṣé Kwara wa kéré nu ayé ni? A kéré.
Ẹ gbọ́ mi, ṣé ẹ̀yin ní àǹfààní àti ilé bá ọba ní ọ̀dọ̀ tí yín sọ̀rọ̀, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa ránṣẹ́ sí wọn.
Ẹ dákun, ẹ bá wa ránṣẹ́ sí wọn kí wọ́n sọ fún gbogbo àwọn ọ̀dọ́ ìlú, bóyá àwọn tí wọ́n bá tún wà ní àjò ni o tó jẹ́ mọ́ ilẹ̀ Yorùbá tó rà mọ́ pé gbogbo wọn náà wọ́n ní ọmọ ogun kan tí ń lọ, kí wọ́n kóra wọn padà sílé. Gbogbo àwọn ìlú yòókù tó tún wà lágbègbè wọn náà, kí wọ́n ránṣẹ́ pera wọn. Màmá mi, kí gbogbo wọn kí wọ́n jáde pátápátá ní sànkàn náà. So àwa ojúlówó ọmọ ọkọ Yorùbá yòókù náà ní gbogbo ilẹ̀ Yorùbá yòókù náà, èyí tí ó fi lè mú iṣẹ́ yẹn yá dáadáa nù, tí nígbà tó bá dójú ẹ̀ tán, gbogbo àwọn ojúlówó ọmọ ọkọ Yorùbá yòókù náà tí wọ́n tẹ láwa tá a dúró tán, tá a mọ̀ pé yes, Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni, Yorùbá ló ní Ìlọrin. Yorùbá ló ní Ìlọrin.
Yorùbá ló ní Ìlọrin.
Bóyá ńgbà tí a bá wá sọ dì bẹ́ẹ̀ tẹ́rí tí ọ̀rọ̀ Ìlọrin, màmá mi, tí ó bá tí ìdìbò lọ ya mi, àwọn tá à ń pè ní olórí wa nílẹ̀ Yorùbá, wọn ní yọ owó òṣèlú kúrò nínú etí ń ṣẹlẹ̀ nílọrin yìí o. Ọlọ́gbọ́, tá a bá tí ì sọ dì bẹ́ẹ̀, wọn ní yọ owó òṣèlú kúrò bẹ́ẹ̀ o. Ó sì dá wọn náà lójú, tó sì dá ẹ̀mí àwọn Ìlọrin náà lójú pé Ìlọrin o, Yorùbá lónìí o. Kò sẹ́ni tí ó dá lójú. Àwọn tí wọ́n ń ṣe Yorùbá gan, wọ́n máa ń sọ wípé àwọn ti Fúlàní dán, wọ́n ti gba Kwara mọ́ Yorùbá lọ́wọ́ pé ilẹ̀ Yorùbá ni láti wọ́n tí wọ́n ń ṣe Yorùbá gan. Ó kún orí mídíà lọ káàkiri àti wà gbọ́ ókè náà. Àwọn tí wọ́n ń sọ Yorùbá lẹ́nu, tí wọ́n ti ń sọ wípé tọ́ o, Ìlọrin o, North ni o, kò kí ń ṣe ilẹ̀ Yorùbá, ẹ sì ń ṣèdè Yorùbá lẹ́nu. Ókè sẹ́yìn jẹ́ North ni àṣẹyẹ ṣe ẹ jẹ́ Yorùbá?
Èdè Yorùbá náà ń sọ o, àwọn ọmọ ẹran wọn ò lédè wọn ò ní.
Èdè Yorùbá lẹ́ ti ń sọ nígbà tó ṣe wípé North ni yín, orí ilẹ̀ tẹ́ ti wà kéde ilẹ̀ North, ilẹ̀ Yorùbá ni. Ẹ padà sí North tẹ́ ti wà náà, ẹ kẹ́rù yín ká ẹ padà sí North tẹ́ ti wà.
Ló bá tán, ẹ padà síbi tẹ́ ti wá, ẹ̀yin wèrè.
Àníṣe rí wà, èyí tí wà Nàìjíríà yóò ṣe máa rí lọ náà nìyẹn o. Láti máa jẹ́ wà Nàìjíríà lọ, tá a bá múra dáadáa, báwọn ará bíbà yìí bí wọ́n ti máa fi ọgbọ́n pa àwọn tí wọ́n bá jẹ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá nìyẹn díẹ̀ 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 nílùú Ìlọrin yẹn. Wọ́n fẹ́ sọ ìlú Ìlọrin yẹn, wọ́n fẹ́ sọ di ti Fúlàní nìkan ni, torí wọn níbi tí wọ́n ti wá. Wọ́n fẹ́ jẹ́ kí Ìlọrin yẹn kó bọ́ mọ́ àwọn lọ́wọ́, torí wípé tá a bá gbà, kò síbi tí wọ́n fẹ́ lọ. Wọ́n sì fẹ́ di second class citizen ní orí ilẹ̀ yẹn. Wọ́n fẹ́ jẹ́ kó jẹ́ pé àwọn làwọn máa jẹ́ olórí lórí ilẹ̀ yẹn ní àwọn ojúlówó ọmọ ọkọ Yorùbá lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n wa ló kù sí. Kò yẹ kí àjòjì, kò tí ẹ yẹ ká tiẹ̀ fi àyè yẹn lẹ̀ kí Fúlàní wá jẹ́ ọdọ olórí ilé wa lérí ní inú Ìlọrin. Irú òṣèlú wo làwọn ẹ̀yàn olórí wa ń ṣe?
Àmọ́ o.
Irú òṣèlú rádaràda wo nù? A sọ pé wọ́n gbìyànjú o, ṣùgbọ́n ìgbìyànjú wọn ò tí ì tó. Ìlọrin yẹn, wọ́n gbọ́dọ̀ kí gbogbo àwọn bàbá Olúbàdàn, bàbá Bọ́lá Ahmed Tinubu, àárín yín pẹ́ o, ọlọ́wọ́ jẹ́mi yóò go, torí kèsẹ́ yìí lẹ́wà bẹ́ẹ̀ lọ títí o. Gbogbo bàbá Olúbàdàn, bàbá Olúgbọ́n, bàbá wa ọba Kúta Màkàmá, ẹ dákun bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ bá wa bẹ̀ wọ́n comment section, ẹ jọ̀ọ́ o.
Ẹ dákun.
Ẹ jọ̀ọ́ o.
Bóyá kí wọ́n bá wa kọ àwọn ìwé pélébé pélébé, kí wọ́n tètè bá wa há lọ fáwọn ọba yìí nípa ọ̀rọ̀ Ìlọrin, torí wípé tí bàbá Bọ́lá Ahmed bá kú bẹ́ẹ̀ tán, àti ìmẹ́ni tí ó padà síbẹ̀ o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Torí tí wọ́n bá kú bẹ́ẹ̀ tán, kódà bọ́ sọ wá Haúsá, bọ́ sọ ọmọ Haúsá gangan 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 ní á gbèjọba lé lọ́wọ́ padà. Ayé nǹkan kan náà ni wọ́n, àwọn kan sọ fáwọn ẹsẹ̀ nǹkan kan náà ni o. Tágbára bá padà tó jẹ́ ojúlówó ọmọ ọkọ̀ Haúsá, màmá mi, sẹ́ẹ̀rí tí ń ṣẹlẹ̀ yìí náà ni ó sì máa ṣẹlẹ̀, torí wípé àwọn ti kara wọn kó kankan náà. Ẹ má jẹ́ ká parọ́ tẹ́ra wa jẹ. Ọ̀nà àbáyọ gbọ́dọ̀ tètè jáde nípa ọ̀rọ̀ Ìlọrin yẹn kí bàbá Bọ́lá mẹ́jọ tó parí tọ́nàtì tètè gbé dání yìí o.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀nà àbáyọ gbọ́dọ̀ tètè jáde, kí wọ́n tètè mọ bí wọ́n ṣe bá gbé gbèsè, kí wọ́n jẹ́ kí àwọn ará àwọn Fúlàní Ìlọrin yìí, kí wọ́n jẹ́ kí wọ́n mọ̀, kí wọ́n sojú abẹ́kò. Tí Fúlàní ọba dìbò, kọjá mọ́ wọlé ẹnìkan kan.
Wọn tó 1% wa ní Kwara State, àwa máa dìbò, a máa dìbò fún ẹ o, Àkànbí ọmọdé sledgehammer, daddy mi.
Kí wọ́n tó bá ṣe ẹmọ̀ bá gómìnà wa, èyí tó pọ̀lọpọ̀ wọ́n máa ń bẹ̀rù sí nìyẹn, wọ́n máa ń defend lérí ẹ̀ Fúlàní. Ta ni Fúlàní? Who be Fúlàní? Fúlàní no vote for na una think say una no go win. Who be Fúlàní? Ah, Fulani dey part of Nigeria? They no dey part of Nigeria now. We no even need their vote for that Nigeria. We no need their vote. Make dem no dey vote. Huh? I no know wetin dey do all those our leader. Who be Fulani? Una no dey una remove their vote comot.
Hey!
Comot for Nigeria vote.
Bàbá wa mo
Una remove their vote.
Ẹ fà ṣé kò fàájà? Bàbá mi ti ń fàájà lọ.
You dey down vote again. Na because una dey count the Fulani vote, you dey count vote. Na make dem, that's why una dey believe on them, dey depend on them. Who be Fulani? Fulani wey go for desert. Huh? Una come carry Fulani like say dem be God. Huh? Make dem go back to where dem for come now.
Ó parí.
Who dem be? Ah, ẹ wá fún Fúlàní láàyè kí wọ́n máa ṣàwá báṣubàṣu. Huh? Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ẹ jẹ́ àsìkò yìí iná la gbọ́dọ̀ gbára wálẹ̀ lọ́wọ́ àwọn olórí burúkú yìí. Huh? Àti ẹ bá ṣe rádaràdá náà, ẹ wo orun Dangote tẹ́ lọ gbé refinery lé lọ́wọ́. Bílẹ̀ Yorùbá ṣe tóbi tó. Ẹ wá Ọmọ Yorùbá lọ́ máa kọ́ refinery.
Ààrẹ olówó ńlẹ̀ Yorùbá.
Irú rádaràdá wo nù? Wọ́n wá gbé gbogbo ẹ̀ lé lọ́wọ́, wọ́n gbé símẹ́ǹtì lé lọ́wọ́, wọ́n gbé iyọ̀ lé lọ́wọ́, wọ́n gbé ṣúgà lé lọ́wọ́.
Facebook.
Fo kí nìyẹn?
Ó tún tẹ epo fún wa.
Sájòjì àjòjì tó wà jòjì lọ yẹ kí gbogbo bá ti máa jẹ, bá ti máa jẹ, bá ti máa mu, bá ti máa kọ́lé. Ọ̀tọ̀ wà jòjì lọ yẹ kẹ́ gbé kẹ́ gbé lé kẹ́ gbé sí. Tá a bá sì fẹ́ lọ síwájú fún kò sórílẹ̀-èdè tí irú ẹ̀ ti lè ṣẹlẹ̀ láyé láyé. Gbogbo rádaràda gbogbo yẹn. Ẹ wá gbé tó yẹn tó yẹ kó jọ ọmọ Yorùbá. Iná ní òní ẹ wá gbé lé Fúlàní lọ́wọ́, ẹgbẹ́ lájòjì lọ.
Ó sú wa. Ó sú wa.
Sẹ́ẹ̀rì àsìkò yìí, nígbà ọlọ́ọ̀tì ẹ̀ ti ṣeun, àti ń débi tá à ń lọ. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ bá gbogbo tí mo sọ yìí, kí wọ́n bá wa kọ ìwọ̀n ìwé kélébé kélébé, kí wọ́n bá wa pẹ́ Dangote yẹn náà, kí wọ́n kọ́ mọ, kí wọ́n bá wa fún, kí wọ́n wà nínú àwọn pépà yẹn, kí wọ́n bá fún àwọn ọba wa kárí kárí kárí. Àfi tó bá ṣe wú pé wọ́n jọ fi ń ṣe business láàrin ara wọn lókù, iná ni wọ́n ní gbégbé tẹ̀lé lérí.
Tọ, ẹ ṣeun.
Torí ara ń fún èmi, kọ́mọ̀ lọ jẹ́ wípé àjọ ní gbogbo wọn ni wọ́n kàn fi orúkọ Dangote, wọ́n kàn fi gbé jáde ni. Torí èmi máa ń rò pé kò sí ìlú tírú rẹ ti lè tẹ̀lẹ̀. Gbogbo àwọn ẹ̀ka Yorùbá, gbogbo èmi ní gómìnà sàwọ́bìrì àbí gbogbo ní ẹ̀ ń pè ṣáájú gbogbo tó fi dé jẹ́bà gan, nítorí wípé target àwọn ará bíbà yìí, ọkàn mi tún lọ bí jẹ́bà yẹn o, màmá mi.
Bẹ́ẹ̀ni.
Ọkàn mi tún lọ bí jẹ́bà yẹn. Ká tètè múra o, torí àwọn ará bíbà yìí.
Mo sì bá ọba Jẹ́bà sọ̀rọ̀ ń jọ̀wọ́. Gbogbo ẹ̀yin Yorùbá Wuyi fans, mò ń jíṣẹ́ yín fọba Jẹ́bà o, mò ń jíṣẹ́ yín o. Bàbá dẹ̀ ṣàdúrà fún gbogbo yín, ó wúre fún yín.
Ọ̀yà ṣé ọ̀yà ká ti gbọ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ní èdè yìí, gbogbo owó bàbá yẹn, àwọn ló yẹ kí wọ́n sọ fún bàbá yẹn. Nínú owó tí wọ́n bá wá fún náà, olórí ibùkún ọmọ Fúlàní Ìlọrin pépé tí ń pèrè tó ń ṣe gómìnà lé àwọn ojúlówó ọmọ ọkọ Yorùbá lórí yẹn, owó nínú salary tí wọ́n bá fún un, tí wọ́n sì calculate ọgbẹ̀, kí wọ́n pa ọgbẹ̀ yọ bẹ̀. Èbí látòkè lówó tí ń dé sí lọ́wọ́.
Bàbá wa, ẹ ṣe mo tó bá fi yín lẹ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ lè máa gba aṣọ ìlọ wa, èrò dẹ̀ pọ̀ lórí show. We love you.
Ẹ ṣì wà lórí ètò, a tún máa pè yín padà.
Kí gbogbo àwa tá a jójúlówó ọmọ ọkọ Ìlọrin ká jáde síta, ká kóra wa jọ. Ìtọ́ máa mú sẹ̀yẹ̀ yá ni ẹ má bẹ̀rù mọ́, ẹ bá wa sọ fún wọn kẹ́yìn ẹ̀sọ́ wọn má bẹ̀rù mọ́.
Wọ́n ní wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo.
Tí ó bá tí ì dojú ẹ̀, ẹ má jẹ́ àparọ́ tẹ̀ wá tẹ́ra wa jẹ. Tí ó bá tí ì dojú ẹ̀, AbdulRazaq yẹn gan kò tó tí ń fẹ́ra rẹ̀ náà. Àwọn Yorùbá wa tí ó wà nílọrin yẹn yìí tó yé wọn dáadáa ni. Ẹ wá pé bàbá wa ẹni àwa bàbá wa Ìlọrin ẹni ayé tó ṣe fún nǹkan ní ṣe yín. Wọ́n fẹ́ pa ẹ̀yin Yorùbá tẹ́ dójú lówó, wọ́n fẹ́ tẹ́ wà láàrin wọn, wọ́n fẹ́ pa yín run, wọ́n fẹ́ pa yín run. Wọn ò fẹ́ Yorùbá kankan láàrin wọn mọ́. Ẹ pé bàbá wa bá lọrin, ẹ gbà wá òkìní kan kìnìkan. Ẹ má ṣíjú padà fún wọn. Tẹ́ ẹ bá tí ì ṣíjú padà sí wọn, kódà màmá mi, ẹ má fẹ́ tó lọ.
Ó wá ń gbọ́ wèrè la fi bàbá wa yìí, ògún gbọ́, wọ́n bínú débi pé wọ́n sọ tófì, wọ́n ní ó bí Fúlàní, ó bí Fúlàní. Ẹ bá wa pàtẹ́wọ́ fún bàbá wa, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn àti ẹ bá wa gbórí sókè lórí fóònù. Wọ́n bínú débi pé wọ́n sọ.
Ẹ kalẹ́ o, ìyá mi.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ kalẹ́ mọ́.
Àwọn àpẹẹrẹ yín àgbọ̀ yín o.
Ẹ ṣeun mà. Ṣe rí solution Kwara State, ọwọ́ wa ló wà. Inú mi dùn pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ pé kán fún wa ní kí ni àdúgbò yín yẹn o, ẹnì kan fún wa ní state.
Odò Ọya tàbí Ìgbómìnà State.
Thank you very much. Ṣe rí nǹkan tó bá ṣiṣẹ́ látòrí Jẹ́bà lọ sílẹ̀ Yorùbá ti parí. Tí Fúlàní bá ti wà bẹ́ẹ̀, òun ṣe Ìgbómìnà kan náà wọ́n disturb. Problem Kwara, problem gbogbo Yorùbá ni.
Gbogbo Yorùbá pátápátá ni.
Problem gbogbo Ìgbómìnà, problem gbogbo èdè tó bá ti ń jẹ́ Yorùbá ni, ẹ̀yà tó bá ti ń jẹ́ Yorùbá ni, ọmọ tó bá ti ń jẹ́ Yorùbá ni.
Yé kí mo jùlẹ̀. Ẹ má wọ máa sọ̀rọ̀ yín lọ.
So ẹ jẹ́ ká máa sọ the right thing. Ẹ má jà bẹ̀rù, ẹ má jà tọ̀ sẹ́yìn. Kò yẹ yín. Ẹ jẹ́ ká sọ fún pé a ní láti gba Kwara State.
Ẹ gbà mí, ó ti yọ wọn kan ná.
Mo ní Jẹ́bà ní ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ ní side apá bíbá. Tí ẹ bá tún gun bíríjì sọ́dà side lọ́hùn-ún ní Jẹ́bà ní ilẹ̀ Haúsá ti bẹ̀rẹ̀ lọ sọ́hùn-ún. Fúlàní ò ń ṣe ọmọ Nàìjíríà. Ẹ sọ fún mi ibi tí village Fúlàní wà ní Nàìjíríà. Kò sí.
Ogun State.
Ìbílẹ̀ pé.
Ọ̀ṣun State náà wà. Ilé Baálẹ̀.
Village Fúlàní wà.
Ọ̀ṣun State, ilé Baálẹ̀.
Ah, ok.
Ok, ẹ wo tí mo ṣe níjẹta táwọn Fúlàní wọn níbo náà ti wá, wọn lọ́ṣun State, ilé Baálẹ̀.
Ẹ ṣẹ́rí olórí burúkú ni Fúlàní. Wọn nílùú.
Ó ti dé pé.
Ẹ máa gbọ́ mi, wọn nílùú. Gbogbo bí nílùú wọn tó fẹ́ claim. So àwa la ní láti jẹ́ àìjà ẹ ká lé Fúlàní. A ní mo ní the smallest Fúlàní tó kéré jù ní gbogbo Nàìjíríà yìí. Virus ní nation yẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àní bó ṣe kéré jù, mo sọ wípé látòrí Dangote bò màmá tó látòrí Dangote títí dórí the smallest Fúlàní. Kankan náà jọ ni wọ́n. Kò sí yàtọ̀. Fúlàní Fúlàní máa jẹ́ títí láéláé. Ó ní owó ju anything lọ. Fúlàní Fúlàní ló máa jẹ́. Agenda ẹ̀ náà ló dẹ̀ máa wà nínú ẹ̀. Gbogbo agenda nù Kúrán ló tẹ̀lé. Ẹni pé gbogbo àwọn tó ń gbé àwọn èèyàn wa yìí, the same thing bó ṣe wà ní Quran àwọn náà ń pa.
Bẹ́ẹ̀ ni, Kùránì ni ẹ jí wọn gbé, ẹ bá dé wọn bùbá, ẹ jí wọn gbé.
Ẹ pa ọkọ, ẹ pa àwọn ọkùnrin wọn, ẹ gbé àwọn ìyàwó wọn. Pé òun ló fà á tí ẹ fi ń gbọ́ Haúsá Fúlàní, òun ló fẹ́ máa ṣe Yorùbá Fúlàní sí gẹ́gẹ́. So a ní láti gba Kwara ní kọ́sítà àbálá àbàgbà Kwara.
Do you need money urgently? I recommend a reliable app. Click the install button below and download Okash.
Àbálá àbàgbà Kwara, kò sí solution o.
Fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kò sí solution.
Ẹ ṣe, ẹ kú ètò mà.
Ẹ ṣeun gan sa, bàbá wa, ẹ ṣeun. Bàbá wa ẹ sọ, ọ sọ òyìnbó débi wípé iná dẹ̀ kú. Òyìnbó tí wọ́n sọ ló jẹ́ kí iná yẹn kú. Ah! Òwèrè la fi ń wo wèrè. Yorùbá, ẹ jí lójú oorun, ẹyẹ sùn. Tó bá pààyàn tán ní ẹni ìlú, wọ́n máa sá wọ igbó Ìlọrin ni, ẹ̀ẹ́dẹ̀dẹ̀ rí wọn mú. Ẹni tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, Sẹ́ríkì Gàngán tí wọ́n lé ní Gàngán, ó wà ń lọrin. Ẹ bá wa gbóhùn sókè sà.
Hello.
À ń darí lóhùn o. Sẹ́ríkì Gàngán wà nílọrin.
Ẹ kú iṣẹ́ ìlú o.
Àjọ ń ṣe ni o, bàbá mi.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ o.
Àṣẹ o.
Nǹkan tèmi fẹ́ sọ ni pé àwọn irú obìnrin tí ẹ sọ pé ìgbónà ni, Tẹni pé bóyá ogun ló lè kúrò lé tó lọ sí Ìlọrin.
Bẹ́ẹ̀ ni.
Àwọn lọ́ọ̀yà alápàǹdẹ̀dẹ̀ náà júwe, náà tọ́ka ilé àwọn Ìgbónà tán sá lọ sí Ìlọrin.
Pé ẹ padà sílùú yín.
Àwọn náà tọ́ka àwọn ilé yẹn fún àwọn gbénigbénigbéni tó lọ ń gbé wọn. Àwọn ni ọba Ìlọrin Sùlù ó mọ̀ nípa ẹ̀. Ṣẹ̀wárí ẹgbẹ́ òkùnkùn tó ń dá sílẹ̀ tán ní àwọn làwọn fẹ́ jà ìjà kínní, iṣẹ́ wọn ni àwọn náà ń ṣe é. And báwa dẹ̀ ṣe gbọ́ tẹ́lẹ̀ ni pé ọba tó wà ńbẹ̀, wọ́n ló ti sọ pé orí òun ni ọba Fúlàní ti máa dópin.
Èmi náà gbọ́ bẹ́ẹ̀ o.
Òun náà Òun náà bá bọ̀ yìí, òpin dẹ̀ máa dé bá wọn lágbára Ọlọ́run.
àwọn ọba ìtìjú.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́nìkan sọ lẹ́ẹ̀kan, ọba ọ̀dọ́ yín, ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
À ń pariwo, mi ò mà dákẹ́ o, mọ́kẹ́ o.
Kán wá Máa rí fún àwọn ọba Ìgbónà, kán jọ pera wọn jókòó, kán jọ ṣera wọn lóṣùṣù ọwọ̀.
Àwọn alápàǹdẹ̀dẹ̀.
Tọ́wọ̀n bá tiẹ̀ ń kíra wọn tẹ́lẹ̀, kán wá pera wọn pọ̀ báyìí, kán má ṣera wọn lọ́mọ ìyá ẹ̀ bá, wọ́n ṣera wọn nìkan. Lọ́rọ̀ mi yé yín?
Ó dà bẹ́ẹ̀ ni sà.
Nǹkan tèmi fẹ́ sọ ń bẹ̀ ní tèmi nìyẹn o.
Ó dà, bàbá wa, ẹ̀yin èèyàn wa, tábà tẹ̀ ráyè ń bẹ̀rẹ̀ látòrí tiyín.
Àwọn
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo ṣóò tí mo jù sórí péjì Yorùbáwùyí láàárọ̀ yẹn, lọ wò. Àwọn China ti rawọ́ ẹ̀bẹ̀ sí Tinubu, wọ́n ní kó jọ̀ọ́, kó jẹ́ kí China language, gbogbo school tó wà Nàìjíríà pátápátá ní kó ti máa kọ́ èdè China, èdè Ṣinkó. Mo wá ní ṣé kìí ṣe pé nǹkan tí mò ń rò lẹ́ ń rò? Kí lẹ̀yin ń rò náà? Ẹ bá bẹ̀rẹ̀ lọ́gbẹ́, kí lèmi ń rò, kí lẹ̀yin gan ń rò lọ́kàn yín? Bàbá wa, ẹ bá wa sọ̀rọ̀ láàrin 30 seconds sí. You watch it ọ̀tẹ́.
Yìí ò Kò bára wọn dọ́gba, ìyá mi.
Tọ̀.
Hello.
Àwa pẹ̀lú yín sà.
Mi gbọ́ àwọn question tẹ́ béèrè lọ́ọ̀ mi.
Ah, mo ní àwọn tó bá wo fídíò tí mo ṣe láàárọ̀ yìí sórí péjì Yorùbáwùyí lórí YouTube.
Ok.
Mo ní àwọn China Mrs Yang Yang Yanshin Yangi, ó ní consular àwọn Chinese ní Lagos State, ó ti rawọ́ ẹ̀bẹ̀, ó ní kí Tinubu jọ kó dákun torí Ọlọ́run, kó bá wọn expand China ẹ̀hún sínú ẹ̀hún school curriculum school wa. Ó láwọn kankan ti ń kọ, ó ní àmọ́ kò tí ì tó, ó ní kó expand ẹ̀, everybody máa kọ́.
Bóyá o tẹ̀lé pè mí.
So wọ́n ní kó expand ẹ̀, everybody máa kó èdè ṣanṣanṣan ṣanganṣan. Ẹ jọ, ṣé kìí ṣe pé nǹkan tí mò ń rò lẹ́ ń rò? Tó bá ṣẹlẹ̀, kí lẹ́yìn máa jẹ́? Èmi máa jẹ́ Abíọ́lá Shin. Mo kú ti ń jẹ́, wọ́n ti sọ mí ní Bíọ́lá Shin láti ilẹ̀. Èmi máa jẹ́ Bíọ́lá Shin. Kí lẹ́yìn á máa jẹ́? Ẹ́ kàkàdà chin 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 ló máa jẹ́ tọ̀. Ẹ jọ̀ọ́ o, ẹ gbà wá o, mi ò mọ̀ kan tó dé tó fi sọ bẹ́ẹ̀ o, tó fi sọ bẹ́ẹ̀ mi ò mọ̀ o. Èmi á máa jẹ́ Bíọ́lá Shin. Kí ló fẹ́ wo orúkọ everybody? Mo fẹ́ wo orúkọ everybody. Ẹ jọ, Wuyi Shin, èmi ti ń jẹ́ Wuyi Shin láti ilẹ̀ náà. Wuyi Shin lèmi ń jẹ́. Ẹ̀yin ń kọ́? Ẹ máa gbó sókè. Ẹ dárúkọ yín lédè China kẹ́ tó sọ̀rọ̀.
Ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́.
Èèyàn kò sọ̀rọ̀, ẹ má gbọ́ wa nínú ilé. Ẹ dárúkọ yín lédè China.
Ok, ọ̀dà. Ah, èmi ò ó kọ Yorùbá lè mí ń jẹ́, mi ò ó kọ Yorùbá ò.
Ẹ gbọ́ pé ẹ gbọ́ kan tí China sọ àbí?
Níbo la ṣèdí tí wàá tó láti máa ṣèdí China?
China ti ní kí wọ́n ó ní kí wọ́n fi
Ní Amẹ́ríkà, ìdíwọ́ náà ń sọ.
Ojú yín máa là.
Ní Germany, ìdíwọ́ náà ń sọ.
Ṣé èlé lẹ jẹ?
Italy, èdè náà ń sọ. Ní France, èdè náà ń sọ.
Èlé lẹ jẹ China?
A sì ní tí wàá mọ́.
Èlé lẹ jẹ China?
A máa sọ èdè China.
Àlẹ́ lè lẹ jẹ China? Ṣé ìjẹ wọn lówó ni?
Àwọn jẹun ló bí àwọn kan ibà Fúlàní náà jẹun ló bá náà fi Nàìjíríà.
Ẹ wọ́n bóyá tí bò wá kọ́ anybody torí kan tí mo rò ní ẹ̀kọ́ ìkan tí bò wá kọ́ anybody.
Àwọn jẹjọ ń kó wa ní ọrọ̀ ajé. Àwọn olè wọ́n ti rí nǹkan náà wọ́n ti fẹ́jú mọ́. Wọ́n ti rí nǹkan náà jẹjẹrẹ ìfẹ́jú mọ́. Wọ́n fẹ́ káwọn ṣèdè akáwọn wọn mú káwọn máa sọ Yorùbá lọ́dọ̀ tí wọn lọ́wọ́, wọn kọ́ Yorùbá lọ́dọ̀ tí wọn lọ́nà lọ́nà wọ́n kọ́ ya wèrè. Yàrá kọ́ àwọn sọ.
Irú àwọn oníjà wo ni mo wá gbà sórí ṣó lè èwo ni ìjà lé ní ìbá ìtòrí Ọlọ́run?
Àwọn olè, àwọn oúnjẹkújẹ, àwọn olè, àwọn àkà, àwọn apààyàn, Bọ́ọ̀ náà ń tà Fúlàní lẹ́yìn àwọn náà kọ̀ọ̀kan kan wọnú gba tó ń kú wa ní nǹkan wọn lójú gbogbo.
Akúnà, ẹ ṣé o, God bless Ẹ bá wa gbóhùn sókè, ẹ dá sótò ìbínú náà gbé wọlé.
lọ́wọ́ wọn jàre. Tí mo fẹ́ sọ Lórí ọ̀rọ̀ ti ọba Ìlọrin àbí náà ẹ bá ọba òun ṣèmi ní mọ̀ṣẹ́ sọ.
Wọ́n ṣàmì money gan.
Emir.
Thank you.
Òun bẹ́nu bó ti ṣẹlẹ̀ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí tí bàbá kan sọ lẹ́ẹ̀kan pé ní wọ́n ti mọ̀, wọ́n ti wo Ifá pé orí rẹ̀ ni ọba Fúlàní ó ti parí ní níbẹ̀ yẹn.
Mi náà gbọ́ kínní, mi náà gbọ́ kínní ìbẹ̀bí wọn
Ọdọọdún gbogbo gbà náà sì máa fi màálù dúdú, máa rí màálù dúdú mọ́lẹ̀, wọ́n fi ṣàdúrà. Wọ́n máa rí màálù dúdú, wọ́n fi ṣàdúrà, wọ́n máa ìwà tí wọ́n bẹ̀ mọ̀tẹ̀. Wọ́n rí mọ́lẹ̀ kọ́ bá ṣe é ṣe. Àwọn wá ti wá gbà pé Ọlọ́run ọba ẹ̀fọ́ àlùmọ́yà ń ṣáà ni ọba sì yóò ní wọ́n fẹ́ ṣe nǹkan yóò ṣe é. Ọba ṣe àdúrà títí títí tó bá ní tó bá ti wẹ́nu pinnu pé káàkiri pé tọ́lọ̀ fẹ́ ṣe nǹkan ni, àdúrà rẹ̀ ò lè yí padà. Àdúrà máa ń tẹ̀lé kádàrá ni. Ẹ ti pa èèyàn, ẹ ti báyàwó èèyàn jẹ́, ẹ ti pa àwọn ológun ọmọ Yorùbá, ẹ ti sọ pọ̀pọ̀ nǹkan fún Ọlọ́run. Ìsọba kì í sọba kiri. Ọlọ́run ọba tí ọba amúnimóògùn ni. Ẹlẹ́mọ̀ sí ẹlẹ́mọ̀ sí ẹlẹ́mọ̀ sí ẹlẹ́mọ̀ fàámọ́ fún ọ ni. Gbàtọ́ bá dé, tásùkò bá dé, yóò yọ fún ọ ní yọ fún àwọn Fúlàní níta ń ṣe yẹn. Ọlọ́run ò lè fọ́. Ṣé ibà náà ka Kùránì, ibà náà ka Kùránì? Ṣé Ọlọ́run sọ fún ọ pé kẹ́ ẹ máa yan ọmọ kejì, kẹ́ ẹ máa gba nǹkan oníkankan sọ́ọ́ di ti ọmọ Yorùbá mélòó lọ sílùú ẹnìkan tó lọ gba ìlú ẹnìkan? Ẹ wá lu èèyàn, ẹ tó wá ń bẹ̀, ẹ tó ń pa wọn, ẹ tó ń ní wọn lára, ẹ tó jí wọn gbé, ẹ tó kọ́ lórí gbẹ́tọ̀ wọn bá wọn sùn. Ọlọ́run wájú ọba, ọjọba ọ̀kà, ọjọba àkà, ọjọba tí ó mọ nǹkan tí ń ṣe. Lásìkò wá tó, Ọlọ́run yóò gbẹ̀tọ̀ ẹlẹ́tọ̀ fẹ́tọ̀. Àsìkò ló tó yẹn. Wọ́n ti kàn dùn mí ni pé àwọn tó jọba yẹn, kọ́ mọ́ bẹ̀rù, wọ́n mọ́ bẹ̀rù anybody wọn mọ́. Tí wọ́n bá ti lẹ́mí àwọn ọmọ bẹ̀ ẹ́ alábíyá ṣúgà nurse ṣe wù ṣe wù láìsí nígbà náà ṣe wù ṣe kí ìtàn pè ṣe wù. Ẹ̀ ń tẹ̀yẹ̀ lẹ̀, ẹ̀ ń tẹ̀yẹ̀ ṣe wù ṣe wù ṣe wù náà dáadáa ṣe wù lọ́rọ̀. Lọ́kọ́ mọ́ bẹ̀rù wọn, wọ́n ti kó jẹ àsáwọn ọmọ Yorùbá yẹn lẹ́rù dé yí pé àwọn bá yẹn kò lè sọ̀rọ̀. Wọ́n dẹ̀ wọ́n mọ wọn gbọ́n àjọ bẹ́ẹ̀ yẹn tó pé wọ́n máa ń pa wọ́n ni o. Wọ́n pa wọ́n ni, ṣùgbọ́n tí ìbá fọ tí ìbá wọ́n ti mọ̀ wọ́n ẹ tó bá ṣe kékeré kan, wọ́n lọ gbé parí náà sì máa ṣe wọ́n tó wọn aná wà lórí ipò. Ìtàn Yorùbá yẹn fi bẹ̀rù wọn ni lọ́wọ́ bẹ́ẹ̀ kí wọ́n jáde kí wọ́n bẹ̀rù wọn tó tẹ́tẹ̀lẹ̀ ẹ̀ ti ń pa ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ ti ń pa wá tẹ́tẹ̀lẹ̀. Ojú ogun, ojú kúgbẹ́lá wà. Wọ́n jáde kẹ́ ẹ sọ̀rọ̀ pé ilẹ̀ Yorùbá, mo ti pé táwọn Yorùbá tí ìran bá ṣẹlẹ̀, wọ́n mọ káwọ́lẹ́ bẹ́ẹ̀ ni ò ní jáde. Àwọn ìlú yòókù, àwọn yóò jáde, wọ́n wọ́ wọ́n pọ̀ sí, wọ́n jáde, wọ́n fi ìrònú wọn hàn. Àgbáyé gan rí, wọ́n rí tó rí nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹ máa lọ hó lé ọbẹ̀ ọba kéèyàn lórí pé pẹ̀lú pé ń gbé ṣe ọlọ́dún bá bì kan, wọ́n lọ fi ìjọba nílùú kan, wọ́n sì ń kó àyàn lára ní abẹ́ rẹ̀, ó sì sọ̀rọ̀ ẹ̀ náà tó wá jókòó tó bá yẹ kẹ́ lọ hó lé lórí ni, kẹ́ ẹ kò lè jáde, kẹ́ ẹ wẹ́gba, kẹ́ ẹ jálẹ́gba lórí ìtẹ̀tọ̀ wọn, kẹ́ ẹ jálẹ́gba tó wọnú bóta ọmọ ìyá rẹ̀. Táwọn ṣe ṣége láti ìjẹba wa láti ló wá tó bá ìwà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun gẹ́gẹ́ ni wàhálà abẹ yẹn, òun gẹ́gẹ́ ni wàhálà tó wà ń bẹ̀ yẹn, tó wà ní Kwara mẹ́gẹ́, òun gẹ́gẹ́ ni wàhálà abẹ.
Ó dà, ẹ ṣeun
gan. Ẹgbẹ́ tó ti mú kó ń bẹ̀, tí wọ́n mú kó ń bẹ̀, ìlú yòókù wọ́n ní sinmi.
Ó dà, ẹ ṣeun gan sà, ẹ ṣe àdùkẹ́.
Bó ṣe jẹ́ nìyẹn, ẹ mọ́ tó bọ̀.
Ẹ ṣeun sà. Ó dàbí pé ṣó tá à ń ṣe lénìí, ìbínú ló bá dé lára anybody. Kí ló dé Yorùbá ń kanra báyìí? Yorùbá, kí ló dé tẹ̀ ń kanra lénìí báyìí? Ẹ abẹ̀rẹ̀ ṣó ìkanra anybody kàn kanra. Ẹ tó wà lórí TikTok, mo fẹ́ gbé yín wọlé, bá wa power tap, ẹ bá wa send at me. Àmọ́ kà mí ò jẹ́ mo ṣe ń bèrè at me. Àmọ́ tó jẹ́ níbi wọ́n ti report page mi tó mo ṣe ń bèrè at me. Ẹ bá wa send at me tó máa gbé yín wọlé. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, ẹ bá wa ṣe thumb up lórí YouTube náà. Ẹ̀yin náà, ẹ kú dédé àsìkò. Arúkà ìrà karùnà àbí kí
Ẹ káalẹ́ o.
Ẹ bá wa gbóhùn sókè, ẹ káalẹ́ o.
Ẹ máa bètò lọ o.
À ń bá bọ̀ o. Hakuna Matata. Ah, àwọn alágbára rèé lórí péjì mi. Hakuna Matata, no tata for yanyan. Hakuna Matata, no tata for yanyan. Ẹ jọ̀ọ́, lórí tàbí tá a dé yìí, mo fẹ́ play máa yìí. Mo dẹ̀ ní fídíò àwọn ìyá Sunday Igboho kan tí mo fẹ́ play fún yín. Àwọn ìyá Àdìsá, àwọn màámi àgbà, àwọn màámi àgbà lẹ́yìn Àdìsá. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ dárúkọ yín lédè China.
Ayélàgbé oyè ṣìnbíọlá sean.
Ẹ orúkọ tí yín kọ, ẹ̀yin olórúkọ, ẹ̀yin olórúkọ tẹ máa jẹ́ lédè China. Máa kọ́ ẹ, China máa kọ́ anybody, China máa kọ́ anybody lọ, everybody China máa.
Ọmọjọmọ lọ Yorùbá land.
Ẹ bàbá mi, ẹ ní dàrú.
Ọmọjọmọ lọ Oòduà.
Ẹ ní dàrú.
Ọmọjọmọ lọ Oòduà land.
Ẹ ṣeun, gbẹ́kẹ̀ yìí di ọ̀fìlẹ̀ Yorùbá.
The Amebo of Yorùbá nation. The Amebo of Yorùbá nation.
Ah, orúkọ ṣe wá pọ̀ báyìí, àwọn àwọn adarí àsìkò ti tó. Gbẹ́kẹ̀ yìí di of Yorùbá land.
Ẹ wo, Ọlọ́run á ṣàánú.
Àṣẹ.
Ẹ rí ẹ̀ṣẹ̀ rí tó wà nílẹ̀ yìí, Ọlọ́run ọba nìkan ló yé.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwa ò ní yé sọ àdúrà ṣàrà wa fi ràn wa lọ́wọ́. Ọlọ́run tó ṣàánú.
Àṣẹ.
Ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò lé o, ṣùgbọ́n Ọlọ́run ọba ló yé o. Ẹ̀mí kò sí bá ṣe tí Yorùbá máa padà lékè. Àwọn alálẹ̀ Yorùbá wọ́n máa gbé Wọ́n máa gbé wa lọ sílẹ̀ yìí.
A máa lékè lágbára Ọlọ́run. Àṣẹ, àṣẹ. Aláwọ̀ nílò of Yorùbá land.
Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn.
Mr. Adeyemi, thank you for this gift.
Ṣe rí Ṣinkó tó ní kí Tinubu extend Chinese language, orí wọn ni ò pé.
Kí ló dé? Ẹ̀jẹ̀ wọn lówó ni?
Ṣé wọ́n lè accept Yorùbá nílùú wọn?
Ṣé ẹ̀jẹ̀ wọn lówó? Ẹ má dájọ́ èké lórí page.
Yes. Ṣé wọ́n lè accept Yorùbá language ní China? Wọ́n lè accept ẹ̀ wọ́n.
Bàbá wa, ẹ wà, ẹ máa ready o.
Wọ́n ti mọ̀ pé Nàìjíríà gbolè ó pọ̀lẹ́.
Ó gba dọ́kọ̀dọ́kọ̀.
Yorùbá dẹ̀ gbolè ó pọ̀lẹ́, aláìka àlejò. Àwa la máa ń welcome àlejò jù. Mo dẹ̀ sọ ní lórí ètò.
Ay, ẹ ọ̀ mute, ay, ẹ ọ̀ mute. Òbí yẹn wà bẹ́ẹ̀.
Mo dẹ̀ sọ lórí ètò yín níjẹta. Mo ní kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà bí òun ṣe Yorùbá. Tó bá máa di 2056, Yorùbá language ló máa wà generally worldwide. Ṣé wọ́n àbúrò tó mo sọ?
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ dáhùn.
Ẹ sọ bẹ́ẹ̀, à ń da yín lò, network yín ni ò dá sà.
2056, tó bá máa di year 2056, mo ní èrò orí ètò yín náà láti gbọ́ rí pé Yorùbá language ló máa jẹ́ general language worldwide.
2036 náà pè sà, 2036.
56.
Okay, 56, 30 years to come, 30 years to come, right, you right.
56.
Yes, ẹ right, ẹ right.
30 years to come, Yorùbá language ló máa jẹ́ general language worldwide.
Náà máa sọ ní gbogbo àgbáyé.
Níbi tọ́lọ́run gbé wa níbi tọ́lọ́run gbé wa lékè lọ.
Kábíyèsí Ọlọ́run. Ọlọ́run fún alẹ́ ní àtàlàfíà.
Kó dẹ̀ fún wa ní orí ọ̀fẹ́ àti ẹ̀mí gígùn. A mọ̀ pé ó possible irú wa ẹ̀ má ti láyé.
A máa wà ẹ̀ tí 100 náà tó dẹ̀ 100 ṣe lò 130.
Tọ́lọ́run bá dẹ̀ tó máa wá kádàrá, á tún ṣojú ẹ̀mí wa nígbà tá a bá ti fọ̀pá ṣe ìkẹta ẹsẹ̀ nínú àlàáfíà dẹ̀ ni, kò ṣe nínú ìnira. Èmi ti mọ̀ pé Ọlọ́run máa padà gbé Yorùbá lékè lórí ibi tọ́lọ́run gbé Yorùbá lọ, kò sẹ́ni tó mọ̀. Ọlọ́run dẹ̀ ti lo Ìgbòho fún wa wípé òun ló máa jẹ́ adarí wa àti olùtọ́nà wa tí Yorùbá máa fi bọ́ lóko ẹrú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣèbóun náà welcome ọmọ tí ẹ mọ ní Bàríkà bẹ́ẹ̀ yẹn tí wọ́n gbé sókè.
Àwọn ẹ bá wa round up because èrò pọ̀ lórí fóònù o, èrò pọ̀ lórí fóònù gan.
Ṣé ẹ Adéyẹmọ báyìí?
Network yín gan ò dáa, network yín ò dáa sà. Now ẹ mo fẹ́ sáré play àbóyá àwọn ìyá yẹn ni kì í bá ẹ kọ́kọ́ play ọmọ Yíbò yìí ná. Ẹgbọ́n nǹkan tó ọmọ Yíbò yìí fẹ́ bá wa sọ.
Is going to Yoruba politicians. I want you guys to going to Yoruba politicians. This message is going to Yoruba politicians. I want you guys to share this video massively. I want this video to go to Yoruba politicians. If you know any politicians in Yoruba land, please tag him on this video.
Ẹ bá wa tag.
I want Yoruba politicians To change the strategy of their politics. I want you to listen to Ezenwa.
Ezenwa.
In other tribe, other state in Nigeria, a Yoruba man cannot contest as a local government chairman. A Yoruba man cannot contest as a even councillor. But only in the Yoruba land, a foreigner will come from his state and will come and contest a local government chairman. Some will contest as a councillor. That one make sense. That too much good where Yoruba people they do, that too much good no make sense. That's the one they tell you. I be Igbo man. I must tell you the truth. Because that too much good where una they do, other tribe in Nigeria, they use them against you guys that you don't know. Tomorrow they go say Yoruba people are weak people because you have too much good heart. You are not a weak person, but you have good heart, they buy you. So you need to wake up now and stop it.
Ohun táyé bá sọ ẹ́ dà, ṣé bóun náà fi ìbú ẹ bódọ̀lá. Ohun táyé bá sọ ẹ́ dà, ayé ilé. Ohun táyé bá sọ ẹ́ dà, ṣé bóun náà ó fi ìbú ẹ bódọ̀lá. Ṣíọ. Yorùbá, ọmọ Ìgbò ló ń advice wa yìí. Ìgbò kì í talẹ̀ fún ọmọ Anambra, ò ní talẹ̀ fún ọmọ Enugu. Bóyá ìjọ jẹ́ Ìgbò kan náà, ọmọ Enugu ò ní talẹ̀ fún ọmọ Bàkásí. Now àwa là ń talẹ̀ fún Fúlàní, wọ́n ti gba gbolẹ̀ wa lọ́wọ́ wa tán. Àwa là ń gbàlejò. Yorùbá ló máa gbẹ́nu yàrá kan. Àwọn kan láwọn bọ̀ láti ìlú òkè, wọ́n tún wá kí yín. Ọkọ wa kú òǹlé, á lọ máa sunlé ọ̀rẹ́ ẹ̀. Ìyàwó á bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì, àlejò tó wá wọn wá máa sùn bẹ̀. Yorùbá ni ò ní lọ́bẹ̀ ńlé. Àlejò adé á lọ gbàwìn mọ̀tínà, mọ̀tínà tútù, á lọ gbàwìn fàlejò. Ẹ jẹ́ kó rí yín pé ṣọ́rọ̀ tọmọkùnrin yìí sọ, ṣó mú yes àbó mú no? Ṣé ọ̀rọ̀ tó ń sọ, ṣó mú yes, ṣó clear, ṣó clear? Ohun tó ṣe pé Yorùbá ní ọ̀lẹ ni pé Yorùbá are weak people. Ọ̀dọ̀ wa ni wọ́n ti làwọn Ìgbò ni wọ́n ti ń gbé gbàgbó governor, Fúlàní ń gbé gbàgbó governor nílẹ̀ Yorùbá, tí ò lè ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, tí ò lè ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Kò wá níwọ̀n kan mọ́ Adéríbigbé, òun lọ sílẹ̀ Haúsá, wà lọ lẹ poster ṣàyẹ̀ ni wọ́n fi bẹ́ orí ẹ̀ dànù fẹ́ fàtúlòhù píù, wọ́n bẹ́ orí ẹ̀ sọnù ni. Ọ̀ọ́dẹ̀ bí kùdù wọn fádà ẹ̀rẹ̀ kò lọ sílẹ̀ Ìgbò, kò wọ́n lọ fẹ́ jẹ councillor, fẹ́ jẹ chairman ń bẹ̀. Kò ní wo Oyètúndé Adérìsọ́lá, tó bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ àgbẹ̀. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, kó wèrè kó wèrè, gbogbo wèrè oríṣiríṣi lẹ máa ń kó, gbogbo àlòkù wèrè ẹ̀yin lẹ máa kó sọ́dọ̀ ẹ tó rí ẹ ti yí nílùú ẹ, ẹ tó jalè nílùú ẹ, tó bá ti ń dèlù yín báyìí, ẹ̀yin lẹ máa fà wọ́n mọ́ra. Ọmọ Ìgbò ti advice yín o, ọmọ Ìgbò ti advice yín. Sọ̀rọ̀ tó sọ, ṣóòótọ́ ló sọ àbó parọ́? Táyé bá sọ ẹ̀dá, ṣé bóun náà ó fi ìbú ẹ bódọ̀lá. Èèwọ̀, ẹ bá gbóhùn sókè, ẹ ṣeun. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o. Àṣẹ. Ẹ ṣeun. Ká sọ́ di wèrè mọ́ra wa lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Ọ̀dà, ẹ ṣeun gan. Olórúkọ jẹ́ bá wa gbóhùn sókè.
Táwọn China jẹ yín, táwọn jẹ yín lówó, àbẹ́yìn jẹ wọ́n lówó? Orúkọ ẹ má ẹ lọ ewa iyán lè máa jẹ ewa iyán. Olórúkọ jẹ́ ayúdìẹ Mr. Adéyẹmí, ẹ come up. Ẹ kú dédé àsìkò yìí. Ẹ jọ ó yẹ pé wọn ò gbọ́ yín o, wọn ò gbọ́ yín o. Dàpọ̀ tó ti bẹ̀rẹ̀ o. Ẹ tó wà lórí, ẹ ní sùúrù, ẹ tó wà lórí TikTok àti ẹ tó wà lórí Facebook àti YouTube, ṣé ń gbọ́ àwọn orí TikTok? TikTok mi bóyá wọn àdìdì ṣe máa ṣe mí náà lónà. Ẹ tó wà lórí Facebook àti YouTube, ṣé ń gbọ́ àwọn tó wà lórí TikTok? Gbogbo ọ̀ráyè jàre. Wọ́n ní it's not clear o. Wọ́n ní iṣẹ́ nǹkan tẹ̀ ń sọ ò clear níbi nǹkan tẹ̀ ń sọ, ẹ lọ pè lórí fóònù. Àmì àní èmi ẹ̀ pé mò ń ṣeré ni, ẹ̀wẹ́ mò ń ṣeré. Mo sọ pé tí wọ́n ti wọlé sórí YouTube, orí TikTok wa, kí wọ́n bá wa power tap. Wọ́n ti report page mi pa, wọ́n ti report ẹ̀ kú. Wọ́n lè power tap tẹ́yà bá gbọ́ nǹkan tẹ̀ ń sọ níbí. Ẹ wá wo comment section. We can't àgbọ́ yín o, àgbọ́ o, àgbọ́ yín o. We can't hear you him o. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Hello.
Ẹ lè bá wa gbóhùn sókè.
Hello, Ìbáwí, ẹ kú ètò.
Ẹ kú dédé àsìkò yìí.
Ó ti sọ̀rọ̀ ṣẹ́ṣẹ́ṣẹ́.
Ah, ẹ má sọ̀rọ̀ mọ́, ó dàbọ̀. Èrò pọ̀ ńlẹ̀ tàyọ̀, èrò pọ̀ ńlẹ̀. Iṣẹ́ tẹ̀lé wa ló ṣiṣẹ́, iṣẹ́ yín ló ṣiṣẹ́ o, iṣẹ́ yín ló. Wọn láwọn àwọn ògbọ́n kan tó wà lórí TikTok, tó bá ti ń ṣe show, ẹjọ́ tẹ́lẹ̀ tí mistake bá ti wọ̀, ẹ máa bá wa kọ sí comment section. Mo ṣe máa ń wò káàkiri, mo ṣe máa ń wò káàkiri. Ẹ bá wa gbóhùn sókè.
Kálẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kálẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ ṣe rí àwọn ṣe rí ọ̀rọ̀ Fúlàní yẹn, wọn Kwara yẹn, wọn ò lè jẹ wọn kò sí. In the next 30 years, Fúlàní ò lè jẹ president mọ́. Ẹ jẹ́ kó fọkàn wa balẹ̀. Kwara yẹn, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ọ̀rọ̀ mi ti yé yín.
À ń gbọ́ yín sà. Kí lẹ rí tẹ̀lé sọ bẹ́ẹ̀ pé in the next 30 years, Fúlàní ò lè jẹ president mọ́? Kí lẹ rí?
Ẹni tó wà bẹ́ẹ̀ tẹ́ bí pé kò mọ nǹkan tó ń ṣe ni. Fúlàní, they are minority now. They are not up to 10 million. They are less than 10 million in Nigeria. Majority Yorùbá is 60 million. Igbo is almost 40 million. Báwo ni minority tó wọ 10 máa ṣe máa control? Ẹ fi pé Tinubu ò mọ nǹkan tó ń ṣe ni. Insult ni na.
Ah, bẹ́ẹ̀ tí wọ́n lè ṣe abracadabra?
Àṣà ò ẹni tí rí ìlú tí minority ti ń rò lórí ni.
Àbẹ̀ minority ló ń rú Nàìjíríà láti jọ yìí náà.
Ẹ ṣe bíbi tí kò British government ló ṣe abracadabra yẹn ti kọjá, kò lè ṣẹlẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ lọ rárá, Kwara lọ fọkàn balẹ̀. Mo gbọ́ tó ń sọ lẹ́ẹ̀kan, mo kàn ní sọ fún yín, ẹ fọkàn balẹ̀ láyé, wọn ò lè súnmọ́ ìjọba mọ́ lẹ́fà.
Ẹ ṣú ọ̀sà.
Máa ta.
Ọ̀dà.
Ẹ̀yin náà ti sọ̀rọ̀ báyìí, ẹ máa gbé tó lọ.
Ọ̀dà. Àti gbọ́ à ń bàbọ̀.
Máa gbé tó.
Ọmọ Yorùbá, ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ. Ṣé lóòótọ́ lọ̀rọ̀ tí wọ́n sọ pé in the next 30 years, Fúlàní ò lè gbóòrùn presidency mọ́ Nàìjíríà? Àwọn people yìí máa ya wèrè ju màálùú lọ. Àwọn tẹ̀ ń wò yìí, wọ́n ya wèrè ju màálùú lọ o. Ẹ bá wa gbóhùn sókè, ìyá wa o.
Ayé là ń gbé àbẹ̀yìn.
Màámi, ẹ̀ ní ṣòfò.
Ìyá mi, ẹ̀ka lẹ́.
Ẹ ṣeun.
Ẹ kú àtàárọ̀. A kú ìgbìyànjú, Ọlọ́run dè ládé.
Ẹ ṣeun. Àṣẹ.
Bọ̀dá Àdìsá ńkọ́? Ẹ bá mi kí wọn Ni wọ́n ṣe é, a dúpẹ́ o, àmọ́ lóore.
Dáadáa ni wọ́n wà o. Dáadáa la wà.
Àwọn alálẹ̀ náà bá wa kí wọn. Jọkẹ́ Shin ló ń kí yín ló sọ̀rọ̀.
Mo mọ̀ pé Jọkẹ́ Shin ló ṣe.
Jọkẹ́ Shin, ókè, orúkọ mi náà fẹ́ papọ̀ orúkọ wọn. Wọn ò lè kú pé
Jọkẹ́ Jọkshin, Jọkshin lèyìn máa jẹ́ ti yín.
Jọkshin, Jọkshin, ẹ ní pè ní Jọkẹ́ délẹ̀.
Ok, Jọkshin tọ̀.
Jọkẹ́ Jọkshin.
Ìyàwó àti mórúkọ tí wọ́n ní Jọkshin àwọn máa jẹ́ tí China bá dé.
Ṣe rí lórí ọ̀rọ̀ tìlọrin ayélàgbé, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí la fi ń wo wèrè ni. Ìyáláyà àwọn fọ́padà wọn, wọn ò bí wọn kú.
Ó ṣe ìyá mi, ọ̀ bí ìyá wọn re.
Ọlọ́run ò bí wọn kú, wọn ò ní fẹ́ gbé Gẹ̀ẹ́sì. Àwọn gánmọ̀ fáwọn máa ṣẹ́ nígbẹ̀ táwọn bá gbé Gẹ̀ẹ́sì lórí
Àbá dúpẹ́ o.
Àpọ́ndùn ni káwọn sọ pé ẹ Ìlọrin làwọn náà nìlọ, àwọn kọ́ náà nìlọrin ìyáláyà wọn.
Ó ṣe.
Bí ìlú fàdà wọn, wọn ò bí wọn kú.
Ó ṣe ìyá mi, ó yá tẹ̀ sí wọn lójú, wọn bí wọn kú.
Èdè wo ni wọ́n sọ nílọrin ayélàgbé?
Yorùbá là ń sọ o.
Ẹ tó kí wàá ní ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tó máa fi lù wá lójú. Ẹ̀sìn wọn tán pé wá tán fi ń lu abracadabra fún wa, ojú wa dẹ̀ ti là.
Ẹ̀sìn ti lulẹ̀.
Làwa náà máa bọ̀ ògún, a máa bọ̀ ya, a máa bọ̀ Àlá àbọ̀ anything bọ́ èdè a máa bọ́ lórí wọn, wọn ní kú pé wọn ò ní kú re. Yorùbá ló ní lọ gbogbo Kwara State lápapọ̀.
Àwọn fàájà lọ́dẹ.
Àwọn ọmọ aládé dẹ̀ ti dé, wọ́n ti jí. Èyí tí wọ́n ṣe yẹn, wọ́n ti tó gbé anything táwọn náà bá ti mọ̀ bọ ní kọ̀ọ̀rọ̀ yàrá wa, ẹja lọ mọ́ ọbọ̀ Nínú ilé ẹnì
Ẹ máa bọ́. Ó ṣe àtẹ́wọ́.
Mọ ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti dọ̀rọ̀ tó ti wèrè pọ̀ sí wèrè. Àní àwọn ológun kú lọ, àní wọn lọ, àwọn ọmọ aládé wọn á wọlé wá, wọ́n máa ṣe bí ọba nínú ìlú wọn. Ṣe rí lórí ọ̀rọ̀ ọmọ alájìsá, ọmọ alájìkún, ọ̀rọ̀ ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí wa, àgbà tọmọdé, ẹ máa yọ́nú sí wa.
Ọkùnrin, ẹ yọ́nú sí wa.
ẹ Yọ́nú sí wa. Ẹni bá yọ́nú sádìsá ọmọ Ó Ọlọ́run ọba.
Ó ti ṣúọ̀jù. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba
òun lẹ́ ó máa rí.
Àdìsá, àánú lórí gbà, adé orí ọ̀kín.
Adé orí ẹ̀gbọ́n, àánú mi. Ah, Yorùbá wuyì, mo wà ní live Lady K ní July 1st. I swear, mo fọba tó ní mo fi búra. Mo wà ní live ìmọ̀ ọ̀gbọ́n tí mo ṣáà wá kiri orí Facebook lóru ọjọ́ tí mo ń sọ yìí, tí Lady K ń parọ́ pé kọ́ máa ṣe ẹ̀mí gbọ́n. Ó ní àwọn kan tí mo pè wọ́n sọ pé, ah, Àkúrẹ́ sí Ìbàdàn ọ̀nà jíìn lóru yìí, lóru yìí. Tó kí làwa ní máa sọ pé káwọn ìyá alálẹ̀ sí tó ẹ tọ́lọ̀ máa ti ń fẹ́ èèyàn ń fẹ́ ni ayé ń kí Àdìsá. Ògo ilẹ̀ Yorùbá ni, ògo ilẹ̀ Yorùbá ni, kò ní wọ̀kùn, kò ní wọ̀kùn lójijì. Gbogbo Wọ́n bí ẹ nínú obìnrin, wọ́n gbé ẹ jáde nínú obìnrin, tó o ṣàgbé tó fi ẹ̀gbẹ́ lélẹ̀ nínú obìnrin, tó bá ro tọmọ aládìkún láì dá àtìrẹ́dìrẹ́ ní kí sórí ti ẹnìkan o, lórí ọmọ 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 ẹ òun lè gún ya bàbá wọ́n tó bá dẹ̀ ti lo tọmọ aládìkún náà ló ti dáadáa tí wọ́n pé kò ń ṣe lórí ti ẹnìkan, lórí àwọn ọmọ ọmọ ẹgbẹ́ ẹ làwọn náà máa rà ló gbà.
Ẹ bá wa ṣàṣẹ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí lórí àwọn tó ń jẹ gbèsè, ẹ bá gbàgbé Fáṣọlá ti sọ fún wa pé abẹ́ ìgbàgbé yìí.
Ah, tó tọ́ ni o, Fáṣọlá sọ
ọ́. Àwọn tá a wà ní ilé tá a sọ pé àjẹwó, Fáṣọlá tó dọ̀ tá a sọ pé àjẹwó, but àwọn tó ń yáwó lọ́wọ́ wọn, tó ń forúkọ wọn yáwó, àwọn ni wọ́n lọ san gbèsè wọn tán bá jẹ.
Ọlọ́run àwọn fi next generation ìyàwó kalẹ̀.
Àkànbí ọmọ olódò jẹ ṣàánú wa, bàbá Yorùbá wòye, ọmọ olódò sledgehammer ṣàánú wa. Àwọn tó kó ní wọ́rọ̀ wọ́n sì wà nínú igbó. Bàbá, ẹ̀rọ tí ẹ jẹ́ Yorùbá, ẹ jẹ́ ẹ̀rọ mọ́ wa lára. Àdúpẹ́ ti tàwọn ọmọ Ọ̀yọ́, àdúpẹ́ púpẹ́ ẹ̀jẹ̀ kó dàbí tàwọn ọmọ Chibok girl. Ẹ dákun, àwọn wọ́n ṣe 170 kìíní tàbí 160 Wọ́n wà nínú igbó.
176. 176 láti February. Tinubu gbà wá o.
Bá wa dá sí i. Àbùràmọ́ ní àbùràmọ́ ní ẹni àná, ẹni àná kò ní ṣe nǹkan kan tó ṣe máa káwọ́ gbéra bí àtọ̀ lẹ́nu yẹn. Bàbá, ẹ dákun, ẹrú tàwa ọmọ Yorùbá, ẹrú tí ń jẹ́ Yorùbá nínú ẹ̀jẹ̀ yín, nínú blood yín, nínú vein yín, nínú omi ara yín, ẹrù mọ́ wa láti dá wa dá sọ̀rọ̀ wà lẹ́yìn. Ẹ bá wa dá sí, bàbá, ẹ dákun. Àwọn tó ń kọ́ ní wọ́rọ̀, wọ́n sì wà nínú
Wọ́n wà ń bẹ̀ o, 176.
Ẹ má jẹ́ kán mọ fọgbọ́n lé wa kúrò nínú ilé, káwọn wa mọ̀ gbadé lọ́wọ́ wa. Àwa Yorùbá náà ta lè ń gbàlejò ọ̀ràn tóbi ní ti ń là everything tó tó sílẹ̀. Àwọn ẹni ó búṣì làmù tó búṣì làmù tá à ń pariwo láti 2021 Fọ́rọ̀ ẹ̀sìn kan lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ábùsìlámù ábùsìlámù.
Ẹ wò yá ká kó ọmọ mẹ́ta báyìí, ṣé kò sí ìdáàbò lórí ẹ̀? Ṣé mùsùlùmí nìkan? Ṣé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀? Ẹ̀yìn kú pé gbogbo ẹ̀yin tẹ́jẹ́ pé ń tàwà fáwọn ẹrú Fúlàní, àwọn ọmọ àpòpọ̀ wẹ̀rí, ẹ̀yìn sùn rè tẹ́ bá kú rẹ̀ ní sùn rè.
Ah, wọ́n fàjà.
Bá wà Elédùmarè.
Ògúndé. Ògúndé.
Àbáyé Kò máa tó padà sẹ́nu.
Àbàwọ́n èṣù. Ẹ ṣeun gbẹ̀yà wa.
Kú pé láì.
Ẹ ní kú pé gbogbo ẹ̀yin tẹ́ ń tà wá, ẹ kí n gbá àwọn ìyá Sunday Igboho wá. Mo fẹ́ ẹ wá gbọ́rọ̀ lẹ́nu àwọn ìyá Sunday Igboho. Ń bọ̀, ká kọ́kọ́ gbé kọ́ọ̀pù mélòó kan sí náà. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi. Ẹ ló sà.
Sọ pé mo kàn fẹ́ dá sí. Ẹ jọ̀ọ́, ṣé kò sí èèyàn kan pàtàkì ní Ògbónù ní tàbí gbogbo Ọ̀fà ní gbogbo ọmọ Yorùbá?
Ok sà.
Ṣe bẹ́ẹ̀ yìí ni majority?
Àwa ni majority, ẹ gbà wá o.
Àwọn kí ni problem yí ara gan kí mo tó bí mi inú gangan kan mo sọ fún yẹn. Báwo la ṣe lè jẹ́ majority kí minority kó máa jẹ́ gómìnà, kó máa gàba lé yín lórí?
Bàbá mi, majority ní Nàìjíríà náà tí Fúlàní ti minority ń jẹ president wọn tó láti
Ibẹ̀ tí ó ní reason tó fi dọ́dọ̀ wọn.
Reason yẹn náà, reason tó mú náà tó Nàìjíríà lọ́wọ́ ló fà wá náà ní Kwara.
Àgbà tó ti di ọlágbádá, ó yẹ ká ti ronú padà.
Àní Tinubu ni ẹ bá wa bẹ̀, first ọmọ ọkọ Yorùbá tó máa débẹ̀.
Nísìnyí,
Kí wọ́n wá ẹnìkan ìbá ìjẹ́ kó wà ní party tó jọmọ original Yorùbá, ṣe bí ìbò ń bọ̀, wọ́n gbé jáde.
Ó yá.
Gbogbo adé support ẹ̀. Enough is enough. Èèyàn gbogbo ìlàjú ti dé ojú kálukú ti là.
Ó tó gẹ́ o. Àsìkò ti tó. Yorùbá, ẹ dìde Kwara.
Gbogbo nǹkan kò lè wọ́n nígbà lọ bí òréré.
Ayé ò tọ́ bí ọ̀pá àbọ̀.
Ìgbọ̀ngàn ló ń pọ̀yàn lọ́gbọ́n. Ẹjẹ́ mẹ́ta sùn ká kọrí síbì kan. Ẹgbẹ́ àdìbọ̀dì jáde, mi ò kí àbóyá ọmọdé ni àgbà ni, ẹni ìpàdé kó wù kó wà tá a gbé jáde. À ń support ẹ̀, á dẹ̀ jẹ́ gómìnà.
A máa support ẹ ní Kwara yẹn, Kwara State. A máa support ọmọ Yorùbá tó bá gbé jáde. Ẹni ọmọ Yorùbá bá wà gbé jáde.
Ẹgbẹ́ máa polongo nìyẹn.
Ó tó gẹ́ o, ó tó gẹ́, àsìkò ti tó. A máa bọ́ lọ́wọ́ oko ẹrú yín, ó ti tó gẹ́, àsìkò tó.
Gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣe báwọn wọ́n ti sọ sí Èkó sí, wọ́n ti sọ pé wọn ò lè dìbò tó o bá ti dọ́mọ Yorùbá, wọn ò lè.
O ò lè contest ní Lagos State mọ́. Tó bá ti jọmọ Yorùbá, ò lè contest ní Lagos State.
Gbogbo irú kan ní gbogbo ilẹ̀ Yorùbá ń ṣẹlẹ̀.
Ẹ help wa, ẹ help wa nílẹ̀ Kwara, ẹ help wa o. Fúlàní fẹ́ pa wá, àwọn olórí.
Dúpẹ́ lọ́wọ́ bàbá mi. Ọmọdé ló jẹ́, ọmọ ló jẹ́ sí mi o, bàbá ló jẹ́ fún mi. Òun ló la gbogbo everybody lójú.
Ààrẹ ajagun lànà.
Pé lágbára náà, ìrandíran ẹ̀ wọ́n máa jèrè ọmọ yẹn ni.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ṣé gan, adúpẹ́ pọ̀ lọ́wọ́ yìí bàbá wa, yìí màmá wa tí ẹ bá wa bọ̀ láti àtàárọ̀. Ilé ayé yín, ọ̀nà yín ò ní bàjẹ́, jíjẹ mi kò ní nira. Àwa tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ilé ayé wa ọ̀nà wo ní bàjẹ́ ò, jíjẹ mi wa kò ní nira. Àwa tá a wà ní diaspora, àmọ̀rìta jẹ́sẹ̀ àní wọn ní dìwà ń kó nípa yàkàwálé. A ò ní fẹ́ wọn lògbà, wọn ò ní dìwà ń pa yàkàwálé o. Bẹ́ẹ̀ ni, àní fẹ́ wọn lògbà lọ́wọ́, àmì àṣẹ. Lẹ́yìn gẹ́gẹ́ bí n tá a máa ń sọ fún wa wípé tẹ bá fẹ́ máa gbọ́ gbogbo tó ń lọ nílẹ̀ Yorùbá, tẹ fẹ́ máa gbogbo tó ń lọ, kó má máa bá yín lójijì, ẹ subscribe sórí channel yìí.